Adélé. Adélé. Èmi rò pé ńgbà tá a ti gbé Ifá janlẹ̀ tí Ifá ti yànnàná ọ̀rọ̀ pé tó lágbájá ní ọ̀jọ̀ba o, ó yẹ kí jẹun fìdí ẹ ó ti fàyè lẹ̀ fàláyè.
Àbí
Ẹni tá a pè Ládélé kó fi lélẹ̀ fún lé kó lé ọmọ ṣe lé lọ.
èmi ò tiẹ̀ wá mójútu rẹ̀ àti fọ̀lẹ́nà Ifá tún ti wí awíwíwíwíwí ẹ sákọ̀ tí ọ̀gbọ́n yín ẹyọ ọmọ takú korí ìjókòó búsàrí yín wá dán máa lè lọ etí á jẹ́.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ọ̀tún ìyálòde, kí ló ní ká ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ sàkátà pàrà báyìí lágbàlagbà ṣètọ́ bí ọba jẹ́ bẹ́ẹ̀ ajẹ́pọ̀ yìí ni. Ẹ jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ fún Adélé. Adélé, kókó ọ̀rọ̀ wa tá a bá wá rè afọ́ ní ọjọ́ 7 péré. Tó o bá fi orí àpèrè ilẹ̀ láàrin ọjọ́ 7, mo fi àwọn onílẹ̀ búra, nǹkan tó ń wá di akọ̀ọ́sù ọba ń di ewúra.
Dákẹ́mbẹ̀ ẹgbẹ́ ní dákẹ́mbẹ̀. Ó tó sọ lẹ́nu. Ní ìwọ tó jẹ́ pé kí n tó dépò tí mo wà, mo itọ́ ti gbà lọ́wọ́ mi. Ipò mo tún wá débẹ̀ tán, mo itọ́ ti gbà lọ́wọ́ mi. Ìyálóde,
Wọ́n kà wá náà.
ọ̀rọ̀ tó sí wọn náà lẹ́nu, mo bá bù síbẹ̀.
Ẹ dákun Adélé, torí mi ọmọ tó burú nú èyí ni sígbà tẹ́ ń fọn ẹ bẹ́ẹ̀ lájẹmọ́nú wa ni ṣé jẹkújẹ ká mọ́ ohun nàmùnàmù ni. Ẹni àfikàn ṣàjẹmọ́nú a sì jẹ́. Àbẹ́mi lẹ wá ṣe nísìn tí tó ti yá àdìrẹ̀gùn ẹni ìfọ̀tọ̀ sí ní ìpè lọ́hùn.
Àsìpa yìí bá ṣe pé mo wò tọ́jú orí yín ni, yìí nìkan lọ bẹ́ orí gbogbo ẹ̀ṣọ́gùn ni.
Láì ṣàgá.
Àgbàlagbà,
Èmi la gbé èmi la wá.
Kéjé ní nǹkan náà tó bá bàrà kí la gbà tá a gbà tẹ̀sórí wa ní pákítẹ́ ń bẹ́ fẹ́wúrẹ́.
ẹ máa gbọ́ ná, ẹ tá a bá ní ká dàálẹ̀ náà ká tó sà ká ló tiẹ̀ fa lówó àbẹ̀tẹ́lẹ̀, ká ló fún wa ní nǹkan sọ́kò tó ti nínú ààfin gbà tó ti bọ́ síbẹ̀, ṣé kò ti kọjá gbogbo owó tó ọ̀nà fúru wa.
Owó tá a gbà sówó láíláí ní àbówó fúngbà díẹ̀.
Àbí o.
Ọ sọ pé ó ní ká tà fún ọ.
Èyí tó mọ tó ṣe mí lẹ́mọ̀ nígbà tá à ń ti ń dé pé ààfin tí wọ́n ti ń pé Adélé òsín lé o. Àdé yìí lóòrọ̀ bàbá òsì bá àbá fàájì wa náà ní ìsìn yọ̀tọ̀ yọ pamọ́ aláàní.
Ìsílẹ̀ náà nù.
Ojú wa kojú nísìnyẹn ẹnu rí dẹ́rẹ̀dẹ́rẹ́. Yọ méje la pé o.
Ẹ dákun, èmi lè bí lọ.
Yọ méje ni o. Yọ méje ayé kaná láàfin lẹ́ẹ̀mejì yọ méje ni.
Ibẹ̀ ti fún mi lọ́jọ́ 7. Bí kú ló lóko, bí tàkùté ni, àjọ máa sojú ẹ̀ máa ti.
Baálé mi, baálé mi, ẹjọ́ kì í jẹ́ tara ẹni ká mọ̀mọ́ dá o. Ní ìdílé bàbá yín, wọn ò kí ń jọba o, adelé náà máa ń jẹ. Baálé mi, ẹ jẹ́ ká fi orí àpèrè lẹ̀ fún àwọn tó ní àpèrè o. Baálé mi, mo wí tèmi o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o baálé mi, mo wí tèmi tó o.
Àríkẹ́ kó ló gbá lẹ́nu rẹ̀. Ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n tá a bá bá gọ̀ǹbẹ̀ yìí máa ń dun ní pọ̀. À ń torí àjájà, àjà níta ló ń jà lẹ́yìn kùnlé òun. Áwù obìnrin ẹ̀ tún gbèsè yín dé. Ibi wọ̀ náà ni dákun sọ fún mi látijọ́ tí mo ti wà lórí oyè tí mo wà yìí, ọ̀gbádùn àbọ̀ ọ̀gbádùn ọ̀ lè sọ̀rọ̀. Àríkẹ́ tó bá ṣe pé kì í ṣe pé ìwọ ló sọ̀rọ̀ tó sọ yìí, ìrìn kò lọ bẹ́ẹ̀ lọ́sọ̀gùn ni.
Kí ló dé baálé mi? Kí ló lè tẹ́lẹ̀? Ó dáa o, mo wí tèmi náà o, mo wọlé lọ o.
Ó dá tó ṣe wọlé lọ. Ẹ tiẹ̀ gbóná, ilé ọlá dùn pọ̀, ipò ọlá sì dáa pẹ̀lú. Kí n wá fi ipò tí mo wà yìí lẹ̀, kí n lọ bọ́ sẹ́yìn òdì ìrìn sí. Àti tòjébo ló ṣàmì lọ́wọ́ okùn gbàgbà etí ọ̀bọ.
Adékànmí o, Adékànmí o, Adékànmí o, Adékànmí o. Ṣèbí ká délé ayé o, ká lówó. Ṣèbí ká délé ayé o, ká lọ́lá o, máa yé.
Lọ́dọ̀ yìí ò kàn mí o.
Ṣọ́ọ̀ṣì kí ló dé tẹ̀ ń dá rẹ́rìn? Ṣé nǹkan kan ṣe yín? Ṣé bọ́rọ̀ ni mò ń béèrè lọ́wọ́ ẹ ṣe bẹ̀rẹ̀ sí fẹ́ yín? Ṣé ẹ sá wà dáadáa? Ẹ pé dáadáa.
Dáadáa.
Alẹ́ béèrè
Kíkẹ́ ni wá wò.
Ṣé ò sí ń pa ẹ̀yìn àtàjíkẹ́ kọ́?
Aya àfẹ́sọ́nà ni.
Orí yín ti bẹ́ẹ̀ ni. Ẹ dúró ná. Ṣé ńgbà tẹ́ ẹ jí jáde láàárọ̀ yìí, ìyá yín kan kò rí yín ni?
Ìyá mi ò sí.
Èmi náà sọ náà, wọ́n roko. Àbódò náà rọ.
Wọn ò sí láyé.
Tó bá jẹ́ pé ìyá rẹ̀ ń bẹ láyé ni, kò ní lajú rẹ̀ lẹ̀ kó ràn án lẹ̀ báyìí, kójú ó máa rìn rà káàkiri, kó máa rìn kiri. Ibi ó ti ń rìn kiri, ọlọ́mọdé ó rìn rà o. Má lọ kó sáwọ́ àwọn tí ó gbé ọ lò ó.
Ìkiri lẹ́yìn mo wá.
Àpẹẹlẹ èyí yà nìyẹn. Látìgbà tí mo ti mọ̀ ọ́ báyìí, ìwọ àtẹwé kan ṣe iná ni. Wọ́n fi kàn ẹ́ ni.
Alájàdí mi o.
Ṣé bí mo ti ń bọ̀ sọ̀rọ̀ náà ló tún lọ́ mọ́ Àjíkẹ́?
Ìyá mi, ó ti ń pọ̀ jù.
Kí ló wà láàrin wa àti ìbẹ̀rẹ̀? Torí rẹ̀ bù. Ṣé wọn mọ̀ bí léèrè ọ̀rọ̀ ni? Jọ̀ọ́ jàre. Kí ló wà láàrin wa àti ìbẹ̀rẹ̀? Ṣé wo ò ti ẹ̀sùn kó orí ara rẹ wò ni? Àìmọye ẹgbẹ́ rẹ tó ti ń bímọ méjì mẹ́ta ń lé ọkọ. Ó sì wà gọlọtọ̀ gọlọtọ̀ bí ẹmú òyìnbó yìí. Àní ọmọ sórí ìbú ni. Tó bá sì lórí ìbú yìí náà ló fẹ́ ṣe. Àmọ́ kì í ṣoṣo díẹ̀ mi.
Kò sórí ibú rẹ.
Torí tó bá tún sọ̀rọ̀. Bí tí ibi sóòyà ò bá ràn títí bá tọ́ oorun, Àjíkẹ́ ò yẹ kí tọmọ ó ta sánsán. Ó yẹ kó yí ọ ju bí mo ti ń sọ lọ. Ọmọ ẹni ìbàjọ́ ni àbá máa yọ. Ó yẹ wọnú lẹ.
Àjàdí ń mọ̀ rí ọlọ́jọ́rọ̀.
Nírọ̀lẹ́.
Ń mọ̀ rí ọlọ́jọ́rọ̀ Àjàdí.
Ọjọ́ òtúnra rí o, òwe àpàlà, ìwọ lórí ikú ọmọ ọmọ rádaràdà, abẹ́ ẹ wá gbà mí. Níjìnjì pé yóò jí nínú ilé rẹ̀ láàárọ̀ kùtùkùtù, ká sì máa wóbìnrin kiri, yóò wá gbé báyìí. Gbéwé ní bá sọ̀rọ̀, bí ẹ̀ka ìdí rẹ̀ ní bá sọ̀rọ̀ ni kò yé mi, yóò máa gbé àfi bí ìwé rẹ̀.
Ǹlẹ́ kúṣẹ́.
Ẹ ṣeun ìyá mi.
Ṣé bọ́ ọmọ kó àmọ́ fòkúta ha Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́? Má jẹ́ oru ọlá pa.
Mi ò rókúta kankan bí.
Ọ̀dà wo kì í sata tí ó kù náà. Ó fẹ́ fi rò fọ́ ni, ìyá rẹ̀ fẹ́ fi rò fọ́ ni, má jẹ́ ó dààmú ẹ̀.
Apá ìfẹ́ lu ọmọ. Ẹ lẹ́yà mi.
Ọkọ mi. Àjàdí.
Lórí mi.
Bó ni? Sáàfíà ni.
Ìyá àgbà ìyá lórí tí wàá rí ọmọ lọ́wọ́.
Wọ́n bínú, ẹbí ìyá mi ló rán mi lọ sókè.
Yàrá ìyá mi rẹ̀ pọ̀ jù.
Káàbọ̀. Ó tó jọ́ mẹ́ta.
Ìyá mi jẹ́ kó pẹ̀lú.
Ẹlẹ́.
Àjíkẹ́ yóò sì lọ́tọ̀ ohun tó ní.
Ó kù díẹ̀ ìyá mi.
Àlọ́dọ̀ lọ sùn, kí lára ilé òfẹ́ mu báyìí o. Ẹ wá gbà mí.
Ìyá mi, ẹ lẹ́yà mi.
Wo lórí ìbú yìí.
Ẹ pẹ̀lẹ́ ìyá.
Kò ní yẹ wò sí. Olórí ìbú ni wọ́n ni. Mo ní ìhùn fẹ́ kájá wálé mi mọ́. Àṣàṣàjá níwọ̀n yìí.
Ìyá mi ajá kọ́ ló kọ́ mi Àjàdí.
Àjàdí. Kí ni ìyàtọ̀? Ajá, Àjàdí. Èwo wá ní ìyàtọ̀ nú ajá àtàjàdí báyìí? Sọ fún mi ná. Kò sígbà tó ń bọ̀ ráàyè yìí. Bí ó ṣe méré tí ó mú dání ni, tí ó máa bó nǹkan kan.
Mo fẹ́ sí ọ.
Dìdìrìn dítọ́. Àwọn òsì wọ́n jẹ́ kó gbébi ká Ọlọ́run gan ká mọ̀ pé dìdìrìn ni ọ́. Àgbàwọ̀ ẹ̀wù bí òṣò ni yóò fún ní. Ibi ọmọ ṣe ń gbà tí bàbá rẹ kú, ìtí ojogún nù àwọn ogún bàbá rẹ òun ló kó sí.
Bàbá mi sì wà láyé, wọn ò tó.
Ìyá mi, ọ̀rọ̀ ń pọ̀ jù.
Ọmọ àlè nìwọ ìfẹ́ jà. Bàbá rẹ ò tí kú. Ibi tí bàbá rẹ kò sí òun ló ti lọ jí mú.
Kò bá mú ni. Kò bá mú dáadáa.
Àpòdọ̀ ló yẹ kó o kó sí. Bàbá pò tó fi máa ń di èrè yìí, òun ló yẹ kó o wọ̀. Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ̀.
Ẹ má bínú ìyá mi.
Mo sì ń sọ̀rọ̀, ó tún dúró òun wò mí. Kò ní yẹ ọwọ́ lórí ìbú ọmọ yìí. Ìwọ lórí ìbú ọ̀sẹ̀ dúró dè mí.
Dákun, wo ọmọ yìí kì í sọmọdé mọ́. Tí ìbá ṣe pọ́ ọmọ tá a kọ́ tó gbẹ̀kọ́, irú rẹ̀ ọmọ kò tí wọ́n máa ń wà. Àní àkúkú sì mọkùnrin míì mọ́. Àjàdí ìkan náà ní. Ó sì fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Fọ́nà wọn ó sin ẹ́ lọ́rẹ̀ẹ́ ara wọn. Ọ̀dà ọ̀dà kò burú. Ètè mi ó sàsọ fún ọ ni pé àá máa tún sọ ń gbò báyà.
Ẹ ṣeun. Ẹ wo ìyá mi, ẹ yá bá mi bá wọn sọ̀rọ̀ o. Èmi ló dé gan-an.
Ìjókòó wa kẹ̀kan. Nígbà tí n bá ń bá a sọ ń gbò báyà yóò gbọ́ tèmi. Sọ ti gbọ́ baálé mi, dákun ọkọ mi, sọ gbọ́ má bínú tí kò sì bí Àjàdí ò kó má bínú. Ọ̀rọ̀ èmi ilẹ̀ sì gbọ́ lágbo kò sóògùn. Ọkú mọ̀ pé èmi dákẹ́ lórí ọ̀rọ̀. Èmi fara mọ́ Àjàdí o. Torí ọmọ tó tutù dáadáa ni. Ọmọ tó sì tún níṣẹ́ lọ́wọ́ ni. Èmi fara mọ́ o. Wọ́n bá sọ̀rọ̀. Wọ́n ìbá ṣe
Ẹ yá bá wọn sọ̀rọ̀ ní o.
Èmi yóò padà gbọ́.
Ó kéré pọ̀, ẹ fọwọ́ bà. Bẹ́ẹ̀ ti ṣéun náà ni àwọn tó nílé ayé tó nílẹ̀ náà ti mọ̀ ohun tẹ́ ẹ sọ yìí. Ǹjẹ́ wájú odù yẹn ní mú ẹ̀yìn odù yẹn ní olùmú lọ́tún lọ pẹ̀lú sí àyàn kó fa ọ̀run. Ilé ògiri àfọkọ́yẹrí alákùnrin tí wọ́n ń dàpọ̀ lápòkà. Bọ́kàn bọ́ọ̀bà ti kọ̀ọ̀hún fá níbẹ̀ ni yẹ̀rọ sùn ní kọ̀ọ̀hún ẹ̀. Bẹ́ẹ̀ bá ti fáyé láfẹ́ ká bẹ́ẹ̀ náà làrọ̀ kálí ọ̀run náà lọ́ba sọmọ lójú ayé wọn. Ìtàkùn ìlú òkúṣekúṣe ìlàkọ̀ṣe nítorí ìwé táì. Bàbá ẹ̀yin ìlú mọ̀ye ọ̀bàrà ló jáde. Wọ́n ní òṣogun mọ́láìkì kẹ̀kẹ́ lóko. Wọ́n ní wọ́n pa ládéládé, wọ́n pa lóòlóye, wọ́n pọ̀ tọ̀kù lóòlò, wọ́n ló kíyàn kan lókè odò táwọn ó pa. Wọ́n nígbà wọ́n débi ọ̀bàrà ni wọ́n bá ń bí àtọ̀ká níbi tó ti ń fomi gbóná ẹ̀kọ́ gbóná. Wọ́n ní bó bá kó wájú sí ní ajó ní lójú, wọ́n ló kẹ́yìn sí ní ajó ní lẹ́yìn. Àfíìsì wọ́n bó bá kó gba sí ní ajó ní gbogbo ara. Wọ́n lẹ́yìn tá a lé tàbá ní wọ́n pè lọ́bàràpá bákà ọmọdé ò bá ti ká gbé òṣì apá yóò ní ká yín. Àfíìsì ẹ má jẹ́ ń tàn yín, bẹ́ẹ̀ bá fọ́gbọ́n yàwó, bẹ́ẹ̀ fọ́gbọ́n yàwó, àfi kí ẹ bọ́ sáàrin kí ẹ lọ wáyàwó mi tó kò sí ti bẹ́ẹ̀ náà wọn lọ rẹ̀ kí ó lè lágùn àfi kí ẹ bá ti gbọ́ sí gbàgbé.
Èpè ni àbádùá.
Kì í ṣe pé bẹ́ẹ̀ ni ṣáàdúrà.
Ẹ̀yin dákun Ifá, bá a bá gbọ́ yé kí n tọ̀ sọ pé ní gbogbo àwọn olórí tí ń bẹ láàfin kò sí tó lè la Olúwa mi lágàn.
Ẹ gbọ́, bó bá tiẹ̀ jẹ́ pé tí ó làwọn lágàn ẹ̀ ń bẹ, èèyàn kan ó ti ṣáájú ìyàwó rẹ̀. Àfiyèsí, bẹ́ẹ̀ bá ti wá bọ́ sáàrin obìnrin táàrin ara bá ti wá aṣọ yín sí òun gangan. Lẹ́yìn tó lódùmarè kálẹ̀ kóun ni ó ṣàbíamọ ṣàkọ́kọ́ fún yín lọ́ọ̀dẹ yín.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ o.
Àwọn tó ń ṣàn gbìyànjú àti wí ní ìsinmi pé nínú gbogbo àwọn olórí tí ń bẹ láàfin kò sí ẹ̀tọ́ àtàwọn ọmọ kábíyèsí bẹ̀, àfi bí kábíyèsí bá dé ta tó tún wẹ́ lómi.
Pàápàá
Ó sì ṣe pé kí wọ́n mọ́bìnrin wa báyà kọ́ bá rìn lọ sọ́tún kọ́ rìn
kọ́rìn lọ.
Nǹkan wà fúnra
lọ sósì ẹ̀ ò kọ́ rìn lù ú. Ẹ ló lẹ kí bàbá wọn káàkiri fúnra ra wọn.
Ẹ̀yin Ifá, ṣe yóò dáa fún ọ. Ìṣòro pé orí adé ò nà sí fúnra ara mi wọ́n rẹ̀ wá ọmọbìnrin tí ó bẹ̀rẹ̀ sí ní sábẹ́ lẹ́ẹ̀dẹ̀ mi. Tí bá ti wá rí àmì ara ó sọ mi.
Nígbà tẹ́ ẹ bá ti wá ráre gbogbo àwọn olórí tẹ́ wá wò bí wọ́n bá ti ń finú ṣoyún, bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ fẹ̀yìn gbọ́mọ kan. Àfi ìṣe má bínú, mo bá yín lóye mo pè lóko ohun tí mo sọ yìí, ẹ má kọ́ tí kún sẹ́bọ̀.
Awo.
Yọmọ jọ sí òkú yọmọ jọ sí òkú ṣẹ́dún tẹ́ làbọ̀ rẹ̀. Àbíyèsí àti gbọ́ gbogbo àwọn àlejò bẹ́ẹ̀ nù ilé mi kí ẹ ṣe ń dáná.
Aláwo kótópó. Àwo kótópó. Aláwo fẹ̀gẹ̀dẹ̀. Àwo fẹ̀gẹ̀dẹ̀. Aláwo kótópó. Àwo kótópó. Aláwo fẹ̀gẹ̀dẹ̀. Àwo fẹ̀gẹ̀dẹ̀. Aláwo kótópó. Àwo kótópó. Aláwo fẹ̀. Kábíyèsí o.
Ọba ń kí yín o, ọba ń kí yín o. Ẹ sírí pákì, ẹ sírí pákì, ẹ dìde, ẹ dìde, ẹ ga òkè, ẹ ga òkè.
Kábíyèsí.
Èwo ìwọ kan ìkọjú sí i.
Bàbá bá lọ ta ò sí láyé mọ́, ọmọ níwò léde ẹni.
Kábíyèsí. Ẹ máa ṣàwo kótópó.
Aláwo kótópó.
Kò máa sápọ̀nlé fọ́ba tí kò lárẹ̀ mọ́. Kò máa sápọ̀nlé fọ́ba tí kò lólórí o. Kò máa sápọ̀nlé fọ́ba tí kò lárẹ̀ mọ́.
Kábíyèsí o.
Ọmọ ẹni lọ lẹ́ni, ọmọ ẹni lọ lẹ́ni o.
Adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, èmi ló dé, èmi ló wà lè tó gbélé láti ìgbà tá dífálà ti dífálà fún òun lè ti gbádùn mọ́, òun là àti rójú yín lè lẹ́ kórí bọnú lẹ́ ń ronú kiri. Kábíyèsí, ìrònú ò dáa nǹkan o, ìrònú ò dáa nǹkan rárá àti rárá ni. Ẹ dákun o, ẹ dákun. Abẹ́ ti gbàgbé ni pé kò sóhunkóhun tẹ́ ẹ fẹ́ ṣe láàfin tẹ́ ẹ ní béèrè lọ́wọ́ Fákẹ́ tó ṣe.
Olórí àgbà, ṣé ìwọ ti gbàgbé pé ẹni tó bá síjú báyìí irú wọn lẹ̀rú mọ́ bà? Tèmi yé mi, tèmi yé mi. Ìwọ náà wá wò, ṣé kò tó torí ṣé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ láàfin lórí ọ̀rọ̀ ààrẹ ọmọ bíi wa sẹ́yìn ò tó torí Adífálà wá lóòótọ́? Ó ní kí kábíyèsí lémi orí adé Adégbọlá ọmọ oníyàá òmìnir pé àfi lá àfi bí n bá bẹ̀rẹ̀ sí ní tọ́júlé káàkiri, bí mo bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri láìsí lárìnká lọ́lẹ̀ ayò tó sọ nínú ẹnìkan téèyàn ó finú ṣoyún tí ó fẹ́ ìgbọ́mọpọ̀n fún mi. Àá ti ṣe wo eléyìí sí. Mo bá tún kọ́ síta, mo bẹ̀rẹ̀ sí ní forí adé rìn gbòòrò káàkiri. Ṣé wọn wà rìn kú sáàrin ìlú ni? Ẹ àwọn àgbà sì bọ̀ wọ́n ní gbàmígbàmí ò yàgbà, ẹran burúkú lèmi bọ̀ yọ̀dẹ léyìn ọdẹ tó bá ta agun. Ṣé a sọ pé wọn ò ṣètùtù tó ní, àbí wọn ò tó lóyè, àbí wọn ò tó lọ́ba? Ó yẹ kó jẹ́ gbogbo nǹkan tí n bá ti náwó mi mú báyìí, ó yẹ kó máa tó mi lọ́wọ́ pẹ̀lú rọrùn. Ó sú mi o, a sì rin gbogbo ọ̀rìn náà, àmì arápọ̀ èyí ò sọ ni, kò sọ wá, ààrẹ ni tí wọ́n ń tọ́ka sí.
Baálé mi, gbogbo ohun tí Fani ẹ ṣe pátá, pàápàá jùlọ ìrìn wọn, ẹ ṣe bẹ̀rẹ̀ rìn ní o, ẹ mọ òrìn ni ẹ rìn dáadáa dáadáa títí tàmí ara ò fi sọ yín ni. Kábíyèsí Àyìndé mi o, ẹ mọ̀ ronú mọ́, ẹ mọ̀ ronú mọ́, ẹ dákun, ẹ dákun, yóò kúkú dà ẹ ju gbogbo rẹ̀ lọ.
Mo ti gbọ́.
Kábíyèsí, yàrá mi lẹ sùn lálẹ́ òní.
Ẹ bó bá jẹ́ bó ṣe fẹ́ ni, èyí náà di ṣíṣe ni. Àkókò mi lè tàṣẹ tó ṣà òkè ó gbà. Kò sí wàhálà.
Kábíyèsí o.
Abẹ́ rẹ nu, abẹ́ rẹ nu.
Àjàdí, èmi ló dé tó wá dá mi dúró sí ìbàyìí látòórọ̀.
Má bínú, má bínú. Kó má wá sí náà ni mo ṣe dá ẹ dúró. Nítorí ọ̀rọ̀ pàtàkì kan ni mo ṣe dá ọ dúró. Bàbá mi ló pè mí lánàá. Wọ́n wá ṣàlàyé fún mi pé èmi àtàwọn afẹ́ dé ìlú bàbá wọn. A fẹ́ lọ ṣiṣẹ́ kan ńbẹ̀. Yóò sì tó bí òṣùpá 2 sí 3 ká tó padà dé.
Àjàdí. Láti mú tó ìgbà wo ló ti ń relé?
Àná náà bàbá mi pè mí, bóyá ṣe pè mí jẹ́ nǹkan fẹ́ gbà.
Àmọ́ sọ ma pé mi lókè méjì lẹ́yìn ọ̀run. Mo ti ní kí n sọ fún ọ kí n tó lọ.
Àjàdí, tó sì mọ̀ pé bí n bá rí ọlọ́jọ́ kan, ó ní bó ti máa ń ṣe mí.
Mo mọ̀, àmọ́ mo sì ṣèlérí fún ọ. Ikú nìkan ló máa yọ mí àti. Ní bá ti lọ láìpẹ́ iná ti padà dé.
Àjàdí, níwọ̀n tó jẹ́ pé nínú ìlú tá a wà yìí gan, àwọn ọmọge ní ìlú yìí wọ́n fi Ọlọ́run lẹ̀ nígbà kankan.
Sọ ma pé bọ́ọ̀sì ń pè mí náà, sọ ma pé ń dá ọ lóhùn. Ojú rẹ̀ nìkan ni mò ń.
Torí bó ṣe wá ṣèlérí yìí fún mi, èmi náà wá fi ń dá ọ lójú wípé kò sí bí ajá èmi Àjíkẹ́ ṣe lè pẹ́. Ẹ̀rọ ògùn wọn Àjàdí ló máa ṣe.
Ó dá ẹ lójú.
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹ lójú.
Bẹ́ẹ̀ni. Èmi ló ń ṣe ọ́ òsì túraká.
N fẹ́ túraká.
Ṣé mi ò jẹ́?
Ó ṣe máa wò mí níwọ̀n náà ni.
Kábíyèsí, n tó bà lẹ́rù gbà mọ́ gbọ́ iṣẹ́ yín, ẹ̀rù ló bà mí. Èmi àti bàbá òjò lásọ ti ọ̀rọ̀ nígbà mọ́ agogo kábíyèsí ní kí n wá láàfin, kí n mú ṣe fọ́ba ló jẹ́ n tara ṣàṣà kí n máa bọ̀ wá sáàfin yìí.
Ó gbà fún mi sí fà. Ifá ní kí n rìn káàkiri ìlú.
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n ó ra wọn gbé. Ifá ní kí n rìn káàkiri ìlú. Pé wọ́n ó robìnrin tí ó kọ́kọ́ ṣàbíamọ lẹ́ẹ̀dẹ̀ mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Pé tí n bá sì ti fojú gánni rẹ̀ báyìí, àmì ara ó sọ mí. Ifá, ọmọ tó wí tán mo mà ti kán sóde. Lémi àtàwọn olóyè mi. Kò síbi tá àti ìrìndé lágbede méjì ìlú yìí. Àmì ara mọ̀ kọ̀ọ̀kan mọ̀ sọ mí. Àmì ara ò sọ mí lábẹ́ bó ti wulẹ̀ kọ́ mọ́.
Ifá wà ní balẹ̀ kó parọ́. Bẹ́ẹ̀ lọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ ó ṣèké. Á jẹ́ pé èyí ni ò tí ì tó àfiyèsí ẹ tẹsẹ̀ mìíràn.
Olótùkù torí adé òtún wá tún rìn sí.
Bàbá.
Ó ti rìn, ó ti rìn, ó ti fẹ́ máa bọ́ sẹ́yìn, ó ti fẹ́ máa sọ́ba.
Àfiyèsí, títa ríro là á kọlà, bó bá wá débi tán yóò padà dẹwà. Àfiyèsí, kódà ní pàápàá ìrìn yín ò tí ì tó.
Ẹ̀yin méjèèjì kẹ́ ẹ gbọ́ dáadáa níbi tẹ́ ti ń gbọ́. Ìwà rádaràda, ìwà rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tẹ́ ń wù láàfin. Tẹ́ ẹ bá lọ fòpin sí, tí ẹ bá fi òpin sí, ẹnikẹ́ni nínú yín tó bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, wọ́n gé onítàn oúnjẹ ni.
Èmi ní ṣe yín. Kí ni ṣe ń tẹ̀ ń wó yẹ̀wò nínú ààfin mi bí ẹyẹ ìjà? Mo ní kẹ́ dákẹ́ ẹnu yín, kẹ́ jẹ́ kí pé kẹ́ parí rẹ̀ mọ́ gbogbo yín lẹ́nu. Ẹ ṣe àwọn bí ẹyẹ ìjà. Tẹ́ ẹ bá jẹ́ kí wọ́n bí mi, mo lè forí adé ṣẹ́gbà fún gbogbo yín. Kí ló ra yín lẹ́nu? Kí ni hà? Kí ni hùn? Ẹ̀gbọ́n náà ṣe bí wọ́n ní gbogbo tó bá ń dọ̀ wọn ló yẹ kó dùn fá. Èyí tó bá ń dọ̀pẹ̀lẹ̀ ló yẹ kó dùn ọ̀sán yìí. Nǹkan tó bá ń dọ̀ abọ́yadé ṣe bí gbogbo ọlọ́yà ló yẹ kó máa ṣe. Gbogbo ọ̀rọ̀ tó ń dùn mí, tó ń dùn èmi lọ́kàn, ẹ jẹ́ kó dùn yín, kò ká yín lára, inú yín ń dùn ni, ariwo lẹ fi ń pa. Ẹ wá o, ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ kí n bù yín gbọ́. Kí n lágbo ẹ̀ sí létí kó dún gógógó. Olórí láàfin èyí olórí àgbà ẹsẹ̀ ní àárífín. Wọn ò gbélé kankan nínú yín lọ́wọ́. Ẹ sì bẹ̀rù òòṣà òkè. Ṣe bẹ́yìn olórí rọ̀ ní gbogbo yín sì wá dìrọ̀ mọ́. Ẹ sì àfẹ́ máa rí fín. Kẹ́ lọ sọ̀rọ̀ yín kẹ́ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Kábíyèsí. Kábíyèsí.
Kágbà máa sọ ìdí ìròyìn. Kágbà olórí ní nínú ààfin mi. Ọmọdé bá ṣèṣe ọmọdé, ó sì yẹ kágbà ó mọ̀ ṣiṣẹ́ àgbà.
Àmọ́
Kò gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Abẹ́rẹ́ rí nǹkan olójú yoyoyo bí ojú ata. Ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu ẹ? Àbó ti gbàgbé ni. Ṣé kò ká ọ láàánú? Báwọn bá Àti ẹ̀gbàgbé tí wọ́n ya fọ́fun gbé mu tó yẹ kí wò ó gbàgbé àbí òkà ọlá ni o ti gbàgbé ọ̀rọ̀ Adífálà.
Kábíyèsí, ẹni ọmọ ilé.
Ó dáa fún Adífálà. Ó sì ń iṣẹ́ tiẹ̀ náà.
Wá.
Ẹ̀yin olórí ẹ̀ máa
Kábíyèsí.
Ẹ máa gbé sọ́hùn.
Wọ́n lọ́ọ́ ta, wọ́n lọ́ọ́ ta o. Bẹ́ẹ̀ bá ti ń lọ mí náà lájé ńlá ń wọnú ilé yín. Bẹ́ẹ̀ bá ti ń fi yín ṣe yín ẹ̀yìn lẹ́ẹ̀mọ̀ fi gbọ́mọ̀ pọ̀. Láṣẹ Ifá, láṣẹ òjò, láṣẹ ìṣẹ́ ti lé ọmọ. Ó ti wá ń kó ẹ̀ náà ní ìmọ̀ kún tí ó dùn kó wà mọ́. Ṣẹ́ ti lé ọmọ. Bó dùn ó kan fún mọ́rò yín títa ríro là á kọ́ là. Ẹyẹ lè ó bá dojú tán ó wà ní ọ̀pá ìlú mọ̀ jẹ́.
Tí ń lọ mí.
Wọ́n bá ti wá jẹ́ tán, ìkiri ọ̀kan tó ti ń bẹ láàárín ìjọ náà ni wípé wọn ò gbọ́dọ̀ yòdì, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ lékún sínú. Kódà ẹ gbọ́dọ̀ bára yín jà pàápàá bẹ́ẹ̀ bá ti wá sí i. Ọgbọ́n gbọ́ ó dẹ̀yìn òṣùgbọ́n ká tó gbọ́ pé ọdún ẹni bá ní káwọn olórí ló ṣàbẹ̀wò níta níje aláfẹ́sọ ẹ bá ń sọ fún wọn, wọn ò gbọ́dọ̀ bára wọn jà.
Ọ̀rọ̀ tí wọ́n jẹ́ fẹ́ yẹ. Kì í sì jà láti bọ̀ sọ́run ìrẹ́pọ̀ ń bẹ láàárín wọn àbí ṣe ẹ̀ máa jà.
Rárá o.
Ẹ ṣùgbọ́n kó o tún ṣe wá tó tẹ̀ wọ́n. Àwọn náà ti gbọ́ àwọn ṣe kí wọ́n mọ nǹkan tí gbogbo wa jọ wọ́n àbí.
Ẹgbẹ́ ti gbọ́. Àbàtì bá fi èsì ní gbé ní tọ̀ bí ẹ bá ti ní kò sí ẹ láàárín yìí ṣé wọ́n tó wọ́n ṣe bí ẹ bá ti ń bọ́kùnrin àbíró bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ olóbìnrin àbíyò láti ẹ̀fà.
Tèmi bàjẹ́.
Kò tí ì bàjẹ́, kò tí ì bàjẹ́. Ṣé bá ṣèjẹ́ àtẹ̀tùtù náà lẹ ti fi ìwà wara, lẹ ti fara gbóná, lẹ ti fi bàjẹ́ yìí. Nígbà tó jẹ́ bùn bàbá ìlọ́pọ̀lọ́mọ, ó tiẹ̀ fẹ́ lè má sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ wò ó, ìjà tẹ́ ẹ ti jà yìí, ẹ ti fi kó bára yín. Ẹ jẹ́ yà gbẹ́lẹ́dàá yín kó le, kó lè yóò tì í lẹ́yìn. Ṣíọ.
Kábíyèsí ó yá jẹ́ àgbo lórí àgbàdìdí ó yá. Ó yá sílẹ̀ kọ́ lọ sí tán ní òsè.
Bó ni mo ṣe rí ẹ lánàá?
Mọ́bìnrin ìyá mi ló rán mi iṣẹ́.
Ṣé ìyá ẹ̀ wá jọjú tó èmi?
Àmọ́ mọ́sọ̀ bá wọn o, mọ́sọ̀ bá wọn, àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí.
Ọ̀tún.
Kábíyèsí.
Yóò dà fún ẹ sórí rẹ.
Abẹ́gbẹ́ ìyá ẹ wá ṣé kí wọ́n ṣe kọ́ bá mi ẹ kọ́ bá ẹ kọ́ bá.
Kábíyèsí o. Kábíyèsí o. Adépẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Yóò dà fún ẹ. Kí ló kọ tiẹ̀?
Abẹ́mi bàbá. Àjíkẹ́ ni kábíyèsí.
Ọ̀tún.
Kábíyèsí.
Àjíkẹ́ ló kọ ẹ̀. Àjíkẹ́.
Ọmọ náà ń re ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn àjíhùn ibẹ̀ ló lọ.
Kí ni máa ṣàjíkẹ́ ná tó sì mọ̀ pé mi bá ti fẹ́ ń kú báyìí wọ́n mọ̀ wọ̀nà tótótó ni àbí rúrin wo nu ṣẹ́ wà lọ.
Ogo ìyá Àjíkẹ́. Ṣó àwòrí mi ni?
Mo ń kí ọ.
Yóò gàrí ni mo yá gbà lọ́rẹ̀ẹ́.
Wo ìyá Èkìtì, ń bá sọ fún ọ wípé kọ́bọ̀ wà nílé wa, mo parọ́ tán ni o. Ṣùgbọ́n mo bẹ̀ ọ́ ló kọ Ọlọ́run.
Ó ti di òṣùpá méjì. Ìtí yá wí sí mi kó bá ti dọ̀tún la kémi yá gbé gàrí mi ọ̀túnla ni àti yá dọ̀ òṣùpá mẹ́ta níbi sọ̀rọ̀ ti ṣerú rẹ̀ jàre kọ́ wọlé kó bá mẹ́ gàrí tèmi mọ́ sọ mí lórí gbèsè bí títí.
Ìyá Èkìtì, ṣé mo ti jẹ́ ọ lówó kan rí ni?
Mọ̀mọ́ ẹ ṣe ìra gàrí lọ́mi o, báyà ọmọrin ni o, báyà àbúrò rin ni mímọ bó ṣe jẹ́.
Ìyàwó mi ni ọ̀sẹ̀ mọ̀ wá ládùúgbò yìí. Èyí sáà jẹ́ ọ lówó kan rí. Èmi sọ wípé tó bá di ìrọ̀lẹ́ ọ̀túnla lásàálẹ̀ ọ̀túnla báyìí wàá gbà lọ́wọ́ mi wọ́n fún ọ.
Ọ̀túnla.
Bẹ́ẹ̀ ni wọ́n sì fi lé ọ lọ.
Kí mi yá gbé omi lọ́túnla. Mọ̀mọ́ kí n bá débẹ̀ lọ́túnla kì mí bí omi lálẹ́ kì mí rí omi gbà.
Bàbá adé tó ń bá fún ọ kó wá ṣe gbogbo tó bá fẹ́ ṣe.
Jẹ́mi á wí kíní kan sí gbàdógbàdó á gbó àgbàdo lọ́ra méjèèjì yóò rí gbèsè rádaràda yẹn.
Kí ló dé tó fẹ́ sọ́ra rẹ̀ dọ́lẹ́jẹ̀ rúru báyìí wo obìnrin? Yóò dọ̀tún la lóòótọ́ òun ò ní kọ́bọ̀, òun ò sì gbẹ́kẹ̀lé kọ́bọ̀, ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé Ọlọ́run mi, kò sí ní tí ò lè ṣe, kò sí ní tí Ọlọ́run ò lè ṣe o. Má sọ́ra rẹ̀ dẹ́lẹ́jẹ̀ rúru o.
Ẹ sọ fún mi, ọjọ́ wo, ìgbà wo, ọdún wo, oṣù wo ni mo fẹ́ borí gbogbo wàhálà àgbà ọkọ mi kiri?
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí olúwa mi o. Kábíyèsí olúwa mi, ká má wulẹ̀ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ẹ ìyá Àjíkẹ́, gbogbo àwa ìlú ìlà ránṣẹ́ pé o. Kò sì sí nǹkan méjì tá a rán ni sí ọ sí ju pé kábíyèsí fẹ́ fi Àjíkẹ́ ọmọ rẹ̀ ó fẹ́ fi ṣaya lọ. Ó jiyàn bẹ́ẹ̀ ni.
Wò ó ọgbọ́, kì í ṣe kábíyèsí nìkan o, gbogbo ìlú yìí ló fọwọ́ sí, gbogbo sóòlù yìí, àjẹ́ ìlú yìí, gbogbo lẹ́bọ̀lóògùn la parapọ̀ la fọwọ́ sí pé bí ó ṣe yẹ kó rí nù.
Mọ̀wùlẹ̀ jẹ́ sórí nǹkan tó ń rò ọjà wa. Ó yẹ kábíyèsí, ó yá wa àjòyè, kódà ó yẹ gbogbo aráàlú, àmọ́ bó o ṣe tó, àmọ́ bó o ṣe mọ́. Fọkàn rẹ balẹ̀, ilé ọlá lọmọ rẹ fẹ́ bọ́ sí. Ojú ayọ̀ lóṣù.
Kábíyèsí àti gbogbo ẹ̀yin olóyè. Ẹni tó nílẹ̀ ló nígbà, ẹni tó lóko ló nẹ̀mí inú ẹ̀. Ẹ̀yin lẹni mí, ẹ̀yin lẹ́sìn ní ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kábíyèsí.
Lọ́ba tán.
Ìyá Àjíkẹ́, mo kí ọ kú oríire. Sórí bó ṣe jẹ́ olúwa mi yàn lọ́dà tó ṣe dá wa lọ. Owó kò lè ti wọ́n.
Tọ̀ wá kí ọ kọ́ máa jẹ́ kọ́ máa yọ̀ ní àbíbò ni.
Àná ọba kẹ́ẹ̀pẹ́ o.
Àbí o.
Ẹ̀yin ìlú mòye yóò dáa fún yín.
Kábíyèsí o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ẹ mà ní ṣubú dànù.
Àwùṣẹ o, àwùṣẹ o.
Ẹ wo inú wa tí ń dùn yìí, òòṣà òkè òní fìbànújẹ́ kún.
Àṣẹ o,
Àwọn àgbà bọ̀ wọ́n ní orí òré òní burú títí kò rùn ó má yọ. Orí wa ò ní burú o, a sì ní ṣàgbákò.
àṣẹ o. Àṣẹ o, àṣẹ o.
Ọ̀rọ̀ fariwo mọ́, kò sí wàhálà kan mọ́ bí ti wulẹ̀ kọ́ mọ́. Ṣebí ibi tá a láà fẹ́ gbìnbì sí, ṣé kìí ṣe gí obì ló wù bẹ́ẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni,
Yóò dà fún gbogbo wa.
àṣẹ o, àṣẹ o.
Ẹ̀yin wá wo ìyá Àjíkẹ́.
Kábíyèsí o.
Ọmọ ṣé mo dúpẹ́. Òkú gbọ́rọ̀ sórí adé lẹ́nu. Mo wá fi ń dá ọ lójú pé ìyà kan bíi ti wulẹ̀ kó mọ kò ní jẹ́ ọmọ tìrantìran.
Àṣẹ kábíyèsí, àṣẹ kábíyèsí.
Torí inú ìgbádùn lọmọ rẹ ń bọ̀, ìgbádùn ni ọmọ rẹ ń bọ̀ wá gbá láàfin. Ẹ̀yin ìjòyè, ẹ jẹ́ kí inú wọn máa dùn.
Ẹ ìyá Àjíkẹ́, sórí ntí kábíyèsí ń gbìyànjú àti sọ fún ọ ni pé ìyàwó táwọn fẹ́ fẹ́, ọmọ rẹ táwọn fẹ́ fẹ́, àwọn ọ̀fẹ́ nífẹ̀ẹ́ pé káwọn fọwọ́ Fọlájiyọ̀ o, wọ́n fẹ́ fẹ́ ní sùlọ́kà ni. Wọ́n fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ rẹ kí bí bẹ́ẹ̀ ni kó o lè mọ̀ pé sí àtòsí ó ti kú òun ràn yín látòní lọ.
Ẹ máa ṣeun.
Lẹ́yìn náà máa bọ́ péjọ láwùjọ olóríire, gbogbo tí ọba ná kábíyèsí apá àlùkà kò jù bá ń lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Orílẹ̀ yìí jẹ́ inú tiẹ̀ náà ti dùn.
Kí ni?
Ó ní ò fọkàn ẹ balẹ̀. Ẹ̀yin wọ́n ní ìyá olórí àgbo wà gbogbo tá a bá ti fẹ́ nọ́ọ̀sì. Láàfin àrílájú wa kalẹ̀ kíkà lùbọ̀. Èèwọ̀ ni.
Ó dáa, mo ti gbọ́ yín.
Ah, ìyá wa, ẹ káàbọ̀. Ìyá wa, ẹ dákun, ṣé ẹ gbọ́ gbogbo itú tí kábíyèsí fẹ́ máa pa nínú ààfin? Olórí àgbà, ṣé ẹ tẹ wá mọ tó wá dùn mí jù bẹ́ẹ̀ ni pé ọmọbìnrin tá à ń sọ yìí, gbogbo àgbẹ̀ tó ń bẹ nínú ìlú ìpátá ló ti balẹ̀ té té té, tó túmọ̀ sí pé gbogbo ọkùnrin tí ń bẹ lábàá ló ti jẹ mọ́sà rẹ̀.
Ìyá wa, ẹ̀yin yín rọ̀ ni o, òun ló ṣe gbé olórí lẹ́yìn o. Ẹ̀yin olórí náà dẹ̀rọ̀, òun ló ṣe gbé mi lé wọn. Àmọ́ ẹ̀yin tèmi ó lé òkúta ní bẹ́ńbẹ́ kí n sì lè gbà kó gbọ́mọ àtọ̀hún ìwà kan kó wá gbélé mi lórí kó máa wá gùn mí gàlégàlé láàfin. Ìyá wa, èmi ò lè gbọ́.
Ẹ̀yin méjèèjì ẹ ronú o, ẹ mọ̀ pé ẹ ti ń dàgbà ni, ẹ̀yin méjèèjì mọ̀ pé ẹ ti ń dàgbà. Abẹ́ ti gbàgbọ́ ọ̀rọ̀ tá Adífálà bá wa sọ ni ipe ní kété tí ọmọbìnrin bá ti dé ẹsẹ̀ wọ ààfin wa yìí, àwa náà wà á finú ṣoyún, á sì fẹ̀yìn gbọ́mọ wa kan, àbí bò ní.
Kí ló wí? Kí ni ìdánilójú pé tó bá wọnú ààfin yóò bímọ? Kí ni ìdánilójú pé yóò bímọ? Kí ni tó dá yín lójú? Àtúmọ̀ túmọ̀ sí pé ẹ̀yin àti kábíyèsí àjọmọ̀ yín ni.
Ìgbàgbé ló ṣe ọ́, ìgbàgbé ló ṣe ọ́, àbí wọn náà rántí?
Ẹ wò, ẹ wò, ìyá wa.
Kò burú, bó bá jẹ́ bẹ́ẹ̀ yóò ti ṣe nu. N ò sí mbẹ́ o.
Ìyá wa, ọmọ wọlé lọ.
Fi wọ́n lẹ̀, ó túmọ̀ sí pé ìkòkò ní gbomi kó gba ìfún yín nínú ààfin. Wọ́n lórí ẹ̀yin rẹ̀ mú wọ́ ẹ̀yin rẹ̀ mú wà tẹ́gbẹ́tẹ́gbẹ́ tó bá wẹ̀yìn báwọn ọmọ orí mi sọ ti gbọ́.
Ẹ wò, èmi ò lè gbà kó gbọ́mọ lórí ibú kan wá bá mi bí o. N lè gbà, n lè gbà, ẹ̀yin lè gbà mí, èmi ò lè gbà yín o.
Àjíkẹ́. Àjíkẹ́. Jọ̀ọ́. Àjíkẹ́. Àjíkẹ́. Ṣé o ti lajú? Àjíkẹ́, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ bí kì í ṣe ọ̀rọ̀ tá a sọ tá ì tí ì sọ tán lórí ọ̀rọ̀ kábíyèsí.
Bí wo àti kábíyèsí ó ṣe fẹ́ra yín tó dolórí láàfin, tèmi náà sì dìyà olórí. Dúró náà, ṣé kò yé ẹ ni àbí o kàn mọ̀ọ́mọ̀ dìbọn fún mi? Ìgbà wo la fẹ́ kúrò nínú ìṣẹ́ àtòṣì tá a kóra wá sí yìí? Ìwọ náà wò bó ti rí. Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, tọ̀sán ò bá talẹ́. Dákun ọkọ mi, mọ̀ṣùkà àrú ikú lórí mi. Jẹ́ kí èmi náà tiẹ̀ rí gbádùn, kí n tiẹ̀ rí gbádùn ayé ìdí. Bàbá rẹ ti ṣe tó ṣe, ó ti lọ. Ìwọ náà wò látìgbà tí bàbá rẹ ti kú. Àdàgbé, àdáfà, wàhálà, wàhálà, wàhálà. Ó tó gẹ́, ṣàánú mi ọkọ mi. Kò dẹ̀ máa wò ó, kábíyèsí ṣèlérí tó pọ̀ fún mi dáadáa. Ó ní òun fún wa lówó tó tó. Ilé tí bàbá rẹ kọ́lẹ̀ tó jogún, ó ní òun ó gbó gbogbo rẹ̀ palẹ̀, òun ó kọ́ tìgbàlódé fún wa. Irú ẹni tá a fi ń sùn yìí, ó ní òun ó ra bùsùn tó ga tó yìí, òun ó rà fún wa. Dákun ọkọ mi, ìyà yìí tó gẹ́ ẹ̀, ṣàánú mi, kó o tiẹ̀ ṣe hó fún kábíyèsí. Ọkọ mi, ọmọ ọlá, ọmọ iyì, ọmọ ẹ̀yẹ, dákun ọkọ mi, ṣàánú mi.
Ẹ wo ìyá mi, ìfẹ́ Àjàdí lọ́kàn mi, ojoojúmọ́ ló ń gbèrò sí. Ẹ wo, mi ò lè fẹ́ kábíyèsí rárá.
Gbogbogbogbogbò ẹnu ẹ sọ̀rọ̀. Àjàdí olórí ibú wo? Lájàdí. Àjàdí tí ò ní igbá àṣẹ kan, kò nóko àrò, kò nódò àárẹ̀. Ẹ dúró, kí ló rí lára Àjàdí? Ní tó jẹ́ pé òun àti ewé náà jọ ń sọ̀rọ̀, bó ń kọrin fún mi o, bó lẹ́gùn bá sọ̀rọ̀, kò ní kókó iṣẹ́ kan, kò nódò àárẹ̀. Lájàdí, kì í ṣòṣojú ayé mi ló ti fẹ́.
Ẹ wo ìyá mi, mo ṣe rí mo ti sọ fún yín.
Kábíyèsí ló Àjàdí ló fẹ́. Nìjẹ́ nìjẹ́ kábíyèsí ló Jésù. Ó lè sùn. Òtún bá wọn sùn ara àmìjọ sùn ni. Ọmọ tó ní ìyá àwọn ò là, bàbá àwọn ò lówó lọ́wọ́, ṣé bẹ́ẹ̀ ni rẹ̀ lòun náà wọ̀ yìí. Ìyá mi ò ní sùn. Níwọ̀ níwọ̀ àbí.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi Bídèmí. Bọ́n fọwọ́ sí, bọ́n fọwọ́ sí.
Ọ̀yá. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́.
Àjíkẹ́.
Ẹ mọ̀ rọra ń bà ọ́. Ó ṣeun ọ̀rẹ́ mi. Ọ̀nà iná ló máa ń bà mí lẹ́rù. Ọ̀rẹ́ mi Àjíkẹ́. Ó mà ní ọ̀rọ̀ kan tó máa ń kọ mí lórí mi. Ẹni tó má lórí kò mà ní fìlà.
Àbúrò ayé nǹkan rẹ̀ ni.
Kí ló rí?
Ẹ̀yìn pé ọba àlùwà pòkọnù ìfẹ́ sí ọ, ó wá ń gbọ́n ríwọ̀n, ń gbọ́n ríwọ̀n, ó wá ní kí ni mo wí.
Kálẹ̀ mi lọ́ba àlùwà kan ló fẹ́ sí ni, kódà ìyá mi dànù ọba ni.
Oníkáníwọ̀ lọ́ba kọnu sí, oníyàá rẹ̀ dànù ọba nù. Bíbó mọ̀ pé èmi àti ẹ yàtọ̀ síra wa. Àbí?
Ń gbọ́ ọ̀rẹ́ mi.
Tó bá jẹ́ pé nǹkan ọ̀dùnnú òun ni ìyẹn jẹ́ fún yín lọ́dọ̀ tí yín, èmi ò nífẹ̀ẹ́ sọ́ba rárá rárá.
Ìbànújẹ́ ní kò lọlé ọba, pé ọba fẹ́ gbé e sílé bí aya.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, kò lè yé yín.
Ó ní kò lè yé wa, kí ni ò lè yé wa ń bẹ̀? Wọ́n lọ sílé ọlá, òun lọ sí ààfin, ó fẹ́ lọ jayé ọba, ó wá ní kò lè yé wa.
Kò lè yé yín. Tó bá dẹ̀ nífẹ̀ẹ́ sọ́ba ń bẹ̀ kó.
Wá ò sì jẹ́ ó yé wa mọ́ ọ̀bọ. Àjíkẹ́, kò lè yé wa.
Àánú rẹ̀ ń ṣe mí, bó bá wùn ẹ́ kó o fọ́ kòkò yá rẹ̀ mọ́lẹ̀ tí ó bọ́ ọ̀nù.
Aya mi.
Mo bí mi ṣe dùn tó lónìí. Kódà bí èèyàn gẹ̀ṣin nínú kò ní kọ́sẹ̀.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Òòṣà òkè ló tó bá wọn. Bí òòṣà òkè ṣe fẹ́ kó rí gẹ́lẹ́ náà lórí. Àṣegbà tẹ̀lé gánà rẹ̀ tí wọ́n ní àmì ara ó sọ mí. Lóòótọ́ àmì ara sọ mí, ṣùgbọ́n mo fẹ́ fi nǹkan kan dá ọ lójú. Ọkùnrin wo ni ó rí irú rẹ̀ támì ara ò ní sọ. Ẹ̀yìn àwa jẹ́ pé bí ṣe é ṣe Epo rẹ gẹ́lẹ́ náà mi sọ̀rọ̀ mi.
Ẹ wo ọba aládé, ẹ jẹ́ àfi gbogbo atótónu lẹ̀, ẹ jẹ́ àbọ̀ sórí pápá.
Èmi rò pé kábíyó kéyìn ó dáàjì ni.
Àwọn ló ń dáàjì. Ẹ wo, ẹ jẹ́ àbọ̀ sórí pápá.
Ẹgbẹ́ fọwọ́ mi bá nǹkan tí mo fẹ́ lò. Àbẹ́ rí nǹkan.
Sápọ̀nlé fọ́ba tí kò lárẹ̀ mọ́. Ọmọ ẹni lọ́la ẹni, ọmọ ẹni lọ́la ẹni o.
Ọ̀dà àjẹ́ pé ọkùn méjì pàdé nù ọkùnrin pọ̀ mọ́ra wọn.
Bàtà bá lọ ta ò sí láyé mọ́. Ọmọ níwò lédè ẹni. Kò máa sápọ̀nlé fọ́ba tí kò lólórí o. Kò máa sápọ̀nlé fọ́ba tí kò lólórí o.
Bàbá, ẹ jẹ́ bí mo ṣe ń nítorí wọ́n máa ń sọ wípé òkú ò gbọdọ̀ pa ọmọkọ́mọ tó wà
Kò máa sápọ̀nlé fọ́ba tí kò lárẹ̀ mọ́. Kò máa sápọ̀nlé fọ́ba tí kò lárẹ̀ mọ́.
tá a bá ní kàkà ní méní méjì, á ti tó bí òṣùpá mẹ́ta tèmi náà ti dàrẹ́
Ìgbà tá a bá lọ ta ò sí láyé mọ́. Ọmọ níwò lédè ẹni.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn kò ń ṣàwọn olórí tó kù wọ́n máa ti ń ṣe nàmúnàmú.
Adékànmí o, Adékànmí o, Adékànmí o, Adékànmí o.
Ǹjẹ́ mọ̀ wípé gbọ́ pa? Mi ò gbọ́ o, débi wípé màá tiẹ̀ sọ wípé èmi gan fẹ́ gbọ́mọ jó.
Ṣèbí ká délé ayé o, ká lówó.
Àjíkẹ́ o, Àjíkẹ́, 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 o ò lè gbọ́ pa, o ò lè gbọ́ pé o bọ́ ọ bá gbọ́ pa
Ṣèbí ká délé ayé o, ká lọ́lá o, wáyé.
ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ṣèbí ká délé ayé o, ká lọ́rọ̀ rẹpẹtẹ.
Níjọ́ kínní àná tí èmi àti kábíyèsí tá a rí ọ, ìbí mò ń ṣẹ́jú, mò ń ṣẹ́jú, mò ń ṣẹ́mú, mò ń ṣe gbogbo ẹ̀ báyìí.
Ká délé ayé ká bímọ.
Ṣé o ṣe bó rí? Gbẹ́gbẹ́gbẹ́ lòun òbí alákànbí ká ló tiẹ̀ mọ̀ pé nìkan kan bọ̀ sọ̀rọ̀.
Ohun tá a wálé ayé wá ṣe.
Èmi òun ṣé irú ọba àwọn lọ́wọ́ ayẹ kọ́ lọ tẹ́ pẹ́pẹ́ ayé ètò.
Ẹ̀dá tó wálé ayé tó lọ́rọ̀ rẹpẹtẹ.
Èmi wà ní ìtọ́ pé ọmọ ń bẹ lára mi bí yíndínyíndín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò pé ọ̀gbọ́ pa, bí irú mi bá kọjá lára rẹ̀, ọ̀gbọ́ wàrà wà ní kì í ṣe pa nìkan lọ́gbọ́, ọ̀gbọ́ wàrà.
Tó lówó, tó lọ́lá. Tí kò jọ ọlọ́mọ láyé, asán náà ni kò sì pé o àèé.
Èmi máa fọ́n ni kì í ṣe pé èmi máa kàn.
Wọ́n máa ń ní ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lọ́wọ́.
Jẹ́ ń rọ́mọ gbẹ́jọ́, jẹ́ kí n rọ́mọ pèrán níjẹ́ o.
Nítorí pé èmi náà fẹ́ dọlọ́mọ láyé ni mo ṣe tàn yín wá. Gbogbo ìtẹ́ ń bá mi sọ ń gbà mí lọ pé mò ń ṣe gbogbo àwọn ti gbọ́, mo ti gba ti yín báyìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kémi náà bọ́ lọ́mọ pé.
Torí wọ́n ní ọmọ ẹni lọ́la ẹni. Ọmọ ẹni lọ́la ẹni.
Kọ́ mọ́ dàbí ká lólúwẹ̀ mú ọ ti pa o, inú rẹ̀ ọba dùn ṣe mọ́ ọ lọ o.
Ìgbà tá a bá lọ ta ò sí láyé mọ́. Ọmọ níwò léde
Olóyè, inú mi dùn sí ẹ jẹ́
Ọ̀rẹ́ rẹ lọ.
ẹni.
àwọlé.
Orí adé, orí adé o, ọmọ ẹni lélẹ́kùrú gbọ́ wọ̀yà. Orí adé. Kò má sápọ́nlé fọ́ba tí kò lólórí o.
Olórí Àjíkẹ́
Kò má sápọ́nlé fọ́ba tí kò lárẹ̀ mọ́.
yóò mọ̀ dáa fún ọ, inú rẹ̀ ó dùn.
Kò má sápọ́nlé fọ́ba tí kò lólórí o.
Wò ó, òòṣà òkè tó ṣe yìí yóò tún ṣe míì sí fún wa.
Kò má sápọ́nlé fọ́ba tí kò lárẹ̀ mọ́.
Ọ̀sẹ̀ eléyìí tó wá gbé síkùn yìí, àṣẹ Elédùmarè ni.
Ọmọ ẹni lọ́la ẹni, ọmọ ẹni lọ́la ẹni o.
Ọ wà bí láyọ̀ àtàlàáfíà. Àwọn àgbà bọ̀ wọ́n ní àfọ̀ máa ń gbó kó tó wọ̀ ni.
Ìgbà tá a bá lọ ta ò sí láyé mọ́.
Bẹ́ẹ̀ ni àfọ̀ rẹ̀ ó gbó kó tó wọ̀.
Ọmọ níwò léde ẹni.
Ọ wà á bímọ, yóò wà á ró, yóò wà sọmọ fún gbogbo wa.
Kò máa sápọ́nlé fọ́ba tí kò lólórí o.
Bó ṣe rí lọ́dọ̀ ọkùnrin mi nù.
Kò máa sápọ́nlé fọ́ba tí kò lólórí o.
A ti dúpẹ́ lọ́wọ́ òòṣà òkè tó ṣe léyìí.
Kò máa sápọ́nlé fọ́ba tí kò láàrẹ̀ mọ́.
Ó wá kó káwa náà wá bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra.
Kò máa sápọ́nlé fọ́ba tí kò láàrẹ̀ mọ́.
Mi ò fẹ́ kó o ṣe wàhálà kan bí tí wulẹ̀ kọ́ mọ́ o. Mi ò fẹ́ kó o dààmú rárá rárá.
Ìgbà tá a bá lọ ta ò sí láyé mọ́.
Ẹbí ìwọ ti ṣe tiẹ̀, Elédùà sì ti fún ọ ṣe.
Ọmọ níwò léde ẹni.
Inú mi ń dùn ní bí mo bá ti ń rí ọ, tí mo sì ń rí ọ pẹ̀lú nǹkan tó gbé síkùn.
Adékànmí o, Adékànmí o, Adékànmí o, Adékànmí o.
Ààrẹ náà mímú inú tèmi máa dùn ni. Ẹ ó wá di dandan kí èmi náà wá dùn ọ́ nú, torí ìwọ ti ṣe tiẹ̀, ìwọ ti ṣe tiẹ̀ bẹ́ẹ̀ bẹ́lẹ́dùà ṣe rán.
Ọmọọba ọba níṣe,
Èmi náà ó dùn ọ́, ìwọ tiẹ̀ bí nínú nǹkan kan.
aya ọba ọba níṣe,
Sọ pé òfin nǹkan kí wọ́n wá wò, kí wọ́n wá rẹ̀kẹ́, kọ́ rẹ̀kẹ́ kọ́ wá wò bóyá mi ò wá ní ṣe.
ọba ọba náà níṣe wà é.
Má dára ẹ láàmú o, kí wọ́n bí mi o. Èmi mò ń ṣèlérí fún ẹran lèmi ń fọwọ́ sọ kì í ṣe egun.
Báyé bá di jágbàjàgbà o,
Ṣebúrẹ́ adé ni mí.
Ẹ ṣeun olówó orí mi, ká dúpẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
aṣọ tó bá wọn bá ní fímbòra. Ayé lọ, à ń táyé lọ.
Ah, kábíyèsí, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí.
Ayé yí, à ń bá ayé yí.
Bíbí ohun Elédùà, òun ló ṣe dá mi láre láàárín àwọn ọmọ ẹgbẹ́ mi.
Oríṣiríṣi màmá ló ń ṣẹlẹ̀ nílé ayé o.
Ẹ tún wá ní pé kí n má ṣe wàhálà. Ìwọ wá ní wàhálà nù ti tèmi.
Alọ́ba ibi àfojúsí ọ̀nà lè gbà bẹ̀ lọ.
Mo ṣàmọ̀ wípé Elédùà tó fún wa lélẹ̀ yìí á jẹ́ kó bá wa kalẹ̀. Lágbára Èdùà, ayọ̀ yìí kò ní dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́ o.
Ibi àbá fojú sí o, ọ̀nà lè má gbà
Ọmọ alálùbáríkà lọ́lọ́run máa fi ṣe fún wa.
Báwo aya mi?
bẹ̀ lọ.
Wọ́n ní ọgbọ́n báyìí la fi ṣayé.
Nọ́múdéjì nọ́mú,
Pẹ̀lẹ́kùtù lọmọlúàbí fi ń lògbà.
nọ́múdéjì nọ́mú, àrà tó bá wọn orí adé ní dá.
Mo fẹ́ kó o ṣe pẹ̀lẹ́ pẹ̀lú àwọn orogún rẹ̀.
Ìran bàbá mi lónìí Kò máa sápọ́nlé fọ́ba tí kò lólórí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ṣé o mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ kórí lóòótọ́ lẹ fẹ́ràn ara yín, òòṣà òkè ràn mí lọ́wọ́ tínú ilé mi ń dùn yùngbàyùngbà, ṣùgbọ́n ẹ̀yin orogún ni yín o, orogún ni yín o.
Kò máa sápọ́nlé fọ́ba tí kò lárẹ̀mọ.
Mo fẹ́ kó o dẹ̀ ẹ́, kó o sì máa ṣe pẹ̀lẹ́ sí wọn, má yájú sí wọn o.
Kò máa sápọ́nlé fọ́ba tí kò lólórí o.
Lábẹ́ bó ti lè kó mọ́, má yájú sí wọn, òòṣà òkè ó sì sọ ọ́ láyọ̀ àtàlàáfíà.
Kò máa sápọ́nlé fọ́ba tí kò lárẹ̀mọ.
Elédùmarè tó wá ṣe léyìí yóò wá pín kárí gbogbo wọn.
Ọmọ ẹni lọ́lá ní ọmọ ẹni lọ́lá o.
Lẹ́ẹ̀dẹ̀ ni ó wàá máa dùn yùngbàyùngbà.
Ìgbà tá a bá lọ ta ò sí láyé mọ́.
Àrẹ̀mọ mi fẹ́ bá mi lè gbólóhùn.
Ọmọ níwò lè
Mo ti gbọ́. Ṣé ìyá rẹ mọ́mọ́ dá ìwò lóhùn, wọ́n jíṣẹ́ fún un.
Kò máa sápọ́nlé fọ́ba tí.
Àṣàbí. Àṣàbí. Àṣàbí.
Wọ́n lè mẹ́ta lọ.
Báwa.
Àwọn èdè ń dáhùn.
Báwa.
Àṣàbí.
Ó ẹ̀gbọ́n mi.
Táwọn òde ẹ mo dẹ̀ mọ̀ fáwọn tá a máa tẹmu fún wọn ò gbádùn.
Òun tẹ̀ sọ yìí láàrin mi àti ẹ̀sọ́ pé kò jẹ. Ẹ wojú tó bá ẹ sẹ́mu rè tójú ipa bíi náà dẹ̀ yìí.
Ẹ gbà jẹ́.
Ẹ wojú láì ṣe Ṣàngó ló kò sọ ayára àná. Ó yàrá kìkì ojú iná lójú iná lẹ́nu àkàtà yẹ̀rì yẹ̀rì. Ẹ wo orí olóró ó dàbí eégún wa lábúlé wa eégún lógbòlò tó ní gbé kiri gbé lẹ́sẹ̀ yìí báyìí.
Àṣàbí ọ̀nà ló dàbí orí òun yìí.
Kí lẹ̀ gbé káàkiri gan-an sẹ́mu rè àwọn ẹ̀mú tó kó ti pẹ́ nílé.
Èyí ń retí àwọn kọ́sọ́mà yìí yá mi.
Àṣàbí.
Láńbébé, ṣé mi ló ń sọ̀rọ̀ sí báwọn?
Pàṣẹrá.
Ẹ gbà lọ́nu.
Ẹ lẹ béèrè fún òun ṣé o iná kò tọwọ́ ẹ̀mú náà rè ní àfẹ́ mu ẹ̀ máa ṣe lóńgbólógbó nínú gba ẹ̀ ṣe lóńgbólógbó.
Mímọ bí àwọn bíi ẹlẹ́mukẹ́mi wà ìjẹ́ wípé wọ́n mi tẹ́jú sọ́ngbọ́n àfọ̀gbọ́nì mi lọ́sọ̀ Mẹ́ka afáfáwa ká máa bọ̀ níbi tíírítí.
A máa dà fún ẹja ní kílọ̀tà.
Ó yá ṣe dúró ṣe dúró ṣe dúró.
Irọ́ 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 irọ́.
Ìwọ kẹ́mẹ́ ṣàwẹ́rẹ́.
Dáadáa, mo ṣe wọ́n pa mo tutù, mo tún ṣàwọ̀ mo ṣàkóso àwọn káàkiri àti
Sọ́ni bẹ̀ ní sọ́ni bẹ̀.
mo lè gbé ẹni mi bò máa gbé ẹmu yìí ó ṣe wá jẹ́ mi gidi báyìí. Ṣé ní ilé ayé yìí bí ìbá fẹ́ mẹ́mú ilé ayé yìí ọ̀dọ́ ni wọ́n máa wá o.
Ògidì ẹmu ni ó ṣeun darí ọkọ mi.
Alẹ́ dàbí o ìdílé kò sí kò lálẹ́ wù bẹ́ẹ̀. Pẹ́ẹ́pẹ́ ti mọ́ ni. Ṣé ẹ rí gbogbo mo ti mú báyìí sọ láti ọjọ́ ìjọ yìí tí mò ń sọ tẹ́ ní èṣe ṣe bá bẹ́ẹ̀kẹ́ bá jẹ́ mi ní o. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wá pámì lóòótọ́ kò dà pàṣẹ. Pámì lọ́tọ̀ọ̀tọ̀ bí igi tó fi ń roko láti òde ọ̀run mo ti ṣe mo kọ̀ wálé ayé kí n má mẹ́mú káàkiri, kí n má rìn kiri ní abúlé, kí n má jẹ gbèsè tí kò dẹ̀ ní san àwọn dẹ̀ ní bí mi torí mo ti di ṣiṣẹ́ látòde ọ̀run mo kọ̀ wá ṣe ìsinmi ilé ayé ni.
Èèyàn túmọ̀ sí wípé Ògún dábèdé.
Ẹ olórí olè. Ẹ ṣe rí àbúrò yìí tó tójú lóṣooṣo bí ẹwà àbèjì òun kò ní dúró nùlù á lọ lórí kejì lọ wàá má lọ ṣe owó kòkó ìbílẹ̀ bá wọn tí máa lọ.
Ẹ̀gbọ́n mi jákèjá rẹ̀, ẹ̀gbọ́n mi má dà wọn lóhùn, ẹni tẹ́tí ń tẹ́ mọ àwọn fún wọn ni.
Má bínú.
Ọkọ̀ rẹ̀ máa gbélé.
Má lọkọ. Kẹ́ni má jẹ́ lé mo tó sọ yìí àná mi ló mọ̀ sọ̀rọ̀ sí báyìí. Ọ lè gbọ́ ọ̀sùn bí ọba kó léwọ̀n lórí àyàn kábàámọ̀ ẹ̀yàn kábàámọ̀ ọ lè gbọ́ ẹ bí àná mi rẹ̀ iṣẹ́ gbọ́. Tẹ́ bá jẹ́ mi ní o n kò lè fi yà jẹ yín. Ṣé rí gbẹ́ mú yín ìgbà kọ̀lẹ̀ ń gbé èdè ní má gbégbá mẹ́ta. Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀.
Mo ń gbọ́ ẹ̀.
Ẹ jẹ́ mi ní o. Mo kó wọlé bí ẹ máa gbádùn bí yọ̀tọ̀ yọ̀tọ̀.
Sọ wípé ilé àwa dùn.
Ọkọ̀ rí lọ́ta.
Láńbébé. Láńbébé.
Mo ń jẹ́ yín.
Ẹjọ́ rẹ̀ kọ́. Kò ṣẹ̀bi rẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ló wá bá sọ gbogbo ohun bá mi sọ yẹn? Ẹjọ́ rẹ̀ kọ́. Bó bá kí n ṣe olórí ibú tẹ́ ẹ kóra yín wá. Tẹ́ ẹ rí gbọ̀ngàngbọ̀ngàn tẹ́ ẹ nígbàsẹ̀. Ẹ ló wá ń bá mi sọ ọ̀rọ̀ tó ń bá mi sọ òun.
Ẹ̀gbọ́n mi má dà wọn lóhùn jàre, ẹni tó lóun fẹ́ mú mi lọ sílùú ibùkejì, ṣó ti náwó tó fẹ́ fi owó ẹmu tó mú nísìn, ṣó mu dání?
Owó kí ni bẹ lọ́wọ́ rẹ̀? Àbó náà kọ́ ni. Èèyàn bí àwọn onírà wọn ni.
Ṣé nígbà tí bàbá mi kọ́kọ́ pe mọ́mì,
Ayin
Olórí ibú leléyìí.
kò ṣe kò gbà ló jẹ́ kó di mọ́mì.
kò ní wẹ́ẹ̀tì.
Ẹgbẹ́ jòkó
Àwọn ẹbí.
Ẹ gbà mí o! Ìyá mi o!
Lọ́tọ̀ nǹkan tí mo mọ̀ jẹ́.
Ẹ̀gbọ́n mi ní ìgbowó àjọ wa.
Ṣẹ́gbọ́n rẹ̀ làjọ kan ni.
Ìyẹn ò kàn mí.
Àjíkẹ́ làjọ kan. Sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé mi ò náwó kankan tí ń fi.
Àti kí tún wà ní Àjíkẹ́ làjọ kò.
Ẹ̀gbọ́n rẹ̀ ló bá mi gbà wọ́n.
Ẹ̀gbọ́n mi, àbí ìwà ìkọjá ṣe rí lálẹ́ yìí?
Ẹni bá mọjọ́ wò ni mọjọ́ kú. Alájọ wà. Ti gbẹ́ wọn kìíní tó.
Ọmọ yàló yàló, ọmọ ya kwale.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ ajé o, ẹ̀kọ́ ọ̀rọ̀ ajé o, ajé wa. Ṣé wàá mú?
Ìyá máa wọlé yédè o, làmèbè máa ló lólẹ̀, ìyé wọlé dé, làmèbè máa ló lólẹ̀.
Ìrèdè ẹlẹ́dàá mi.
Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́, ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́, ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́.
Ẹlẹ́dàá mi.
Ẹ wo ẹ̀kẹ́ mu wa.
Ẹ kẹrẹ wá jẹ ní ikọ̀ ní white.
Ẹ mú ń gbọ́. Àṣẹ.
Sórí inú abúlé yìí tá a kọ́ wa káàkiri àrìn sọnù kò rọ́bà.
Àṣẹ.
Inú mọ́dún bá rí ẹ báyìí ẹ mẹ́gbá yégiyégiyégi. Ibi tá a rí ládé yìí ọ̀rọ̀ bó ṣe.
Àwọn bù ṣe.
Ẹ kọ́ ọ̀rọ̀ ajé o, àyà mi sọ wá mú ẹ lè pa wọn lórí o, ẹ má ta o.
Àṣẹ. Àṣẹ.
Báwa o, olóṣèlú ṣe mi lé
Ẹ àṣẹ. Àṣẹ wà.
ẹ fún wa ní agbo ẹmu mẹ́ta ká gbèsà.
Ẹ fún alágbè 12.
A ní kó fún wa ní mẹ́ta, a ní kó fún wa ní 12. Sórí èdè ẹ̀ kọ́lẹ̀ bí wọ́n pé ibi tá a ti gba yìí a ní tẹ́ńbẹ́ o, ilé àná la wà o.
Àṣẹ.
Sórí mẹ́ta ni wá.
Àwọn mẹ́tàlá.
Mẹ́tàlá kẹ̀, mẹ́tàlá kẹ̀. Ẹ èdè ẹ wà, ẹ fún wa ní àgbẹ̀ ẹmu mẹ́ta.
Wọ́n ní ẹgbẹ́ mu wá.
Ẹgbẹ́ ni jákèjáde.
Ìtò ìrọ̀jò mi níjọ́ òní, ṣé bó ní òun owó rẹ̀ wá níjọ́ kejì?
Ẹbí yìí kọ́, ẹbí ẹ̀gbọ́n mi ni. Nígbà pé tó bá ti débi ìbàyẹ̀ ẹ̀gbọ́n mi máa tẹmu fún ikọ̀ ní gbowó lọ́wọ́ yìí.
Èyí tí àná mi tẹ́ ẹ sọ iṣẹ́ ọwọ́ yìí ni ọtí gbẹ́lura
Àwọn ọ̀dẹ́kùn dẹ́kun.
ẹrù burúkú ó bá wọra tọ́ba yẹn máa dúkẹ̀ bí eégún mẹ́kù.
Ẹ
Ṣé ẹ rí ìgbà tá a wá bí tá a wá kẹ́yìn kí ìṣèmìrì mú ní ká wá bí? Ṣé ẹ rí òun olóní ká wá bí? Ó ní ká wá bí.
òun ló kó wa jáde bí ọmọ ọjọ́ 8.
Àjẹwà débi tán kí ìṣèkú bí a pé bá ṣe wá n kò mọ̀ pa rẹ̀ tọ́lọ́ tèmi lẹ́sàn yìí ẹ fún mi ní àgbẹ̀mú mẹ́ta ká gbẹ́lura.
Ṣé ẹ fẹ́ sọ mí dàbí ń ṣe dàní?
Sára mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ ẹ̀yin kòkòrò ajẹnirun burúkú yìí. Nígbò wá ń bọ̀ ní àìní ìsìn, èyí tó rà níje lò, ṣó fún mi lówó rẹ̀? Èmi ló sọ fún mi, ó ní tó bá di ọjọ́ kejì ó wà fún mi lówó rẹ̀, ṣó o mú wá?
Mo ṣe látọ̀run ilé ayé bí n bá jìyàn gbèsè ọkì ń bí mi. Ṣé rí mi ayé èmi mi wà ẹsẹ̀ ni kò lè mi.
Bàbá ìfàlẹ̀ mi wòye o.
Èmi ayé máa mi yín o.
Ìgbà tí wọ́n gbé fa àkọsẹ̀jáyé ẹ̀ báyìí ìfàlọ́ ní kémẹ́jẹ wọ́n ní orí ba orí òní balẹ̀ ké má lè pa ké má mú lọ tó ké má mú lọ zò. Ẹ̀ bẹ́ẹ̀ eléyìí ké má jẹ́ oríjì gbogbo nǹkan ló bá ṣe níbi ké má foríjì ẹ̀ kejì torí bẹ́ẹ̀ èrè èyí iwájú ké má jóbi èyí Kẹ́mi gbà ṣẹ́ngbọ̀n.
Kẹ́ ẹ forí jì mí. Ẹ bàbá ẹ.
Ẹgbẹ́ ni jákèjáde, tẹ́wọ́ máa rẹmu kẹ́ mọ́wó síta, ẹ bá dẹ́ rẹmu kẹ́ kó sì dànù.
Ìwọ oníṣòro oníṣòro tí o bó ṣe wà kó dàbí kíyàn mú gbìnlẹ̀ báyìí kó wá yọrí báyìí kíyàn wá gbàǹdì pé akóríwọ̀nù ọ̀rọ̀ akóríwọ̀nù tiẹ̀. Ẹ àná mi, àná mi ó jẹ́ mo ti máa sọ̀rọ̀ lápẹ́lẹ́ ilé àná rẹ̀ mo wá o, ilé àná rẹ̀ mo wá kó fẹ́ sọ̀rọ̀.
Tí ẹ dúró ná, ta ni ìyàwó rẹ̀?
Ẹ
Ta ni? Ta ń fìyàwó fún ẹ?
kẹrẹ máa jẹ
Ẹ ṣé wò mọ̀ wípé wọ́n ní tí onígẹ̀gẹ̀ tí bá ṣe báyìí fásopà tásùpá fún ẹ tìrìtìrì wá ṣe báyìí fún onígẹ̀gẹ̀ èmi tọ́ka sí wípé ọ̀rọ̀ wọn Kẹ́mi ṣe kí ni Kẹ́mi yẹra wọn ojú ẹ̀ lè mò ń tì o.
ẹ yẹra ẹ má tiẹ̀ tijú ẹ kílẹ̀ ń ta gan-an ẹ kílẹ̀ ń ta láti ta ti wáyé báyìí agbẹ́ ọmọ kan tẹ̀ ń gbé síwájú rẹ̀ Ẹ̀ á mú káwí ẹ̀ wá mú gbá ẹ̀ dorí ko gbogbo ẹ̀ kodò.
Ojú ẹ̀ lè mò ń tì o. Mo mọ̀ ọ̀rọ̀ wà lẹ́nu mi o.
Ṣé sọ pé àwọn oníbàárà wá bí? Àwọn nìyẹn lẹ́hùn. Wọ́n ti mẹ́mu yóbìnà kùn bí. Àwọn adéwájú táwọn lẹ́hùn wọ́n bẹ̀rẹ̀ sí ní dúbí orò. Ẹ̀mú tó máa mú náà bá máa wò náà ó lè ju bí ọ̀kẹ́ méjì lọ. Ṣé bí àrẹ̀mọ, ṣé bí ìlú ìlú wà? Àrẹ̀mọ tó bá dé bí ó ti jáwé oríjì. Mo bá fàgbẹ̀ mú ẹ̀sùn tẹ́ máa ṣe sí. Mo bá fọmọ yìí lórí ẹ̀sùn tẹ́ máa ṣe sí. Ṣàrẹ̀mọ tẹ́kùn ló débi iṣẹ́ nìfẹ́ mú fún mi.
Kí lọ́bọ̀ fi ṣorí tí lọ́kì ó ṣe wáyé.
Bá wà.
Ó máa ṣe wọn náà belédùà kó o jàre mọ́. Àbí dídílé yín wọn kì í jàre mọ́ ń bẹ̀.
Ojú lábẹ́ bẹ̀rẹ̀ mi fáfá Kẹ́mi ti wẹ̀yẹ. Ọ̀rọ̀ ń bẹ nínú inú òkò, ọ̀rọ̀ ń bẹ nínú àtàbọ̀rọ̀ alẹ́ àtàbọ̀rọ̀ oko, àtàbọ̀rọ̀ alẹ́ àtàbọ̀rọ̀ oko. Gbogbo jẹ́ kí sọ̀tọ̀ fún àwọn àmọ̀tán yìí o. Ṣé bí ọkọ tí wọ́n fẹ́ Kẹ́mi fẹ́ làwọn ọjọ́ ayé ẹ̀ ṣe bí òwò ẹmu lèmi dá fún ẹ. Lórí ẹ̀pọ̀ lèmi gùn Kẹ́mi jábọ́ pa Kẹ́mi dá lẹ́yìn. Ẹ ní sùúrù mo ẹ̀ ṣe ọ̀rọ̀ wà lílú mi. Ṣẹ́gbọ́n ṣé mo pé òwò ẹmu lè wọ́n fún Kẹ́mi ṣe wọ̀ yìí? Ọwọ́ ìyá rẹ̀ ti gbogbo ẹ̀.
Kẹ́mi má jẹ̀lé.
Ẹ mọ̀ ń gbọ́. Torí gbèsè ló lè yẹ kó díẹ̀ mú yìí. Ìwọ ló gbé sọ gbogbo Kẹ́mi ní mi fi.
Ilé àná
Èmi àwọn ìfọ̀nfọ̀n mi kí wọ́n máa jẹ́ ara pàgbà mi fáfá Kẹ́mi
pàgbà. Bá ìṣẹ̀lẹ̀ kankan ló wà ilé àná ló wà.
Ẹwọ ẹgbẹ́ ní sóhun jáde tó bá lẹ́rẹ̀ẹ́ mú kẹ́ kó sì jẹun.
Níwájú ọwọ́ èmi ní kò ṣe èmi ní kò ṣe
Ilé àná ni mo wà. Ilé àná ni mo wà. Ilé àná ni mo wà.
èmi ní kò ṣe ara pàgbà fáfá Kẹ́mi.
Mo kọ́ta mo kó pé o.
Ọ̀tá mi jẹ́ òpè ní ògbúdọ̀ fọ́hùn. Ẹ̀yin gángan ló pè. Olóyè ọ̀dọ́ jẹ́ kí n ṣàkíyèsí kan. Galegale àrẹ̀mọ ó pọ̀ jù nínú ìlú yìí o. Galegale rẹ̀ pọ̀. Báwọn olóyè bá wà nǹkan ṣe sí. Àwọn ọ̀dọ́ a ó ṣe nǹkan, a ó ṣe mẹ́wàá o.
Bẹ́ẹ̀ ni kò parọ́ lóòótọ́. Bàdọ́hùn ọ̀rọ̀ rẹ̀ ni kí ló wá dé òun nìkan ni.
Olóyè ọ̀dọ́ àwọn wàhálà rẹ̀ pọ̀.
Olórí ọ̀dọ́ síbẹ̀síbẹ̀ galegale rẹ̀ pọ̀ yóò máa gun gbogbo wa galegale. Ó dáa, ọ gbọ́dọ̀ má jẹ o. Bó o bá lè nu olórí ọ̀dọ́ lónìí, ọ ní jẹun bó bá délé.
Olóyè ọ̀dọ́ yóò jẹ pàṣán ìyá ni ó jẹ.
Mo tiẹ̀ jẹ́rìí rẹ̀.
Àwọn àgbà ń dábàá bọ́ ọmọdé jẹ́ tó kó tọ́jú ọdún ẹ̀kọ́ tó kó.
Àpòsẹ̀hùn.
Ní kíni mébé mi mọ lẹ́nu mi.
Ìyẹn èmi náà. Ẹ sọ̀rọ̀.
Ṣáàkì o, ṣáàkì o.
Ẹ sọ̀rọ̀ rẹ̀ ń tí.
Ṣáàkì o.
Rẹ o.
Kí ni wá sí?
Sẹ́yìn kan ti ń gbé e lọ ni.
Tí wọ́n ló kò sí? Wá díjọ́ mi ìwọ kò sí. Nínú kó kò sí tàbí kó jùlù báyìí kó lùwà mú. Ẹsẹ̀ mú wọ́n tèmi.
Bí ẹ bá wà ní ayé yìí, tó bá ń ṣiṣẹ́, tó ń fojúmọ́ ṣe, tó ń ṣe láàárọ̀, tó ń ṣe lọ́sàn-án, tó ń ṣe lálẹ́, tó bàbá yé ilẹ̀ fati múnà rẹ̀ dùn, èèyàn bẹ́tẹ̀ wùwà.
Báwa.
Àná
Ṣáyọ̀ rẹ̀ kọ́ ṣáyọ̀ rẹ̀ ká bí ẹ bá ṣiṣẹ́ síwájú tí tó bá tàsìkò fàájì kórìtọ̀ ń fẹ́ kọ́ ẹ̀ kọ́ kí àwọn.
Àti béèrè.
Àṣàbí, ṣé àwọn olórí ibú yìí ṣọ́sọ́wọ́ ọjà mi?
Ẹ̀gbọ́n máma sanwó ẹ̀mú tọ́mu láàárọ̀ màjáre ti gbọ́ wọn.
Kí ló ń ṣe ìyẹn lójú àtàṣàbí?
Bọ̀dún sọ ṣọ́kì ẹ̀ sọ̀rọ̀.
Ààrẹ rẹ̀ púpọ̀ jù. Láńgbé ìwọ lèmi fa ogun kọ lèmi wà nílẹ̀. Èmi fáwọn mi sọ fún ẹ pé mo níbi tẹ́mi fáwọn mi kẹ́mẹ́ tí mẹ́mu. Ìwọ ló ní káwọn fáwọn káwọn bọ̀ wá síbi tí ìrètí.
Àmọ́ òrò lànà.
Ẹ kẹrẹ má jẹlé, má bínú. Sórí ibi tí ìṣòro ayọ̀ bá wà báyìí, ibẹ̀ nìyẹn máa lọ. Ẹ ká máa náwó sí. Ẹ fún mi láàkọ́ sí.
Ẹ ṣáàjú owó dáadáa dání. Owó ilé mi máa gbà.
Ẹ bá mi náà ta ẹ bá ń ta kàn sí kò gbúdọ̀ náwó jù mí lọ níbi.
Ilé ayé àwọn bá fi ẹ bá fi ẹ bá fi.
Sáàkì o.
Sáàkì o.
Sáàkì o.
Àwọn òwò rẹ o.
Àwọn bàárà wa ni.
Ẹ bá mi sọ fún wọn pé wọ́n fún ọmọọba láyè.
Láńbébé, ọmọ bá pàṣẹ o, ẹ fún ọmọọba láyè.
Ṣáà ní kẹ́ ẹ má lò lẹ̀ ni. Ṣé bàbá bá ní ẹ̀rìn ìlú káàkiri báyìí wọn ló bá wò kẹrìndé.
Elédùà ló nílẹ̀.
Àtẹkùn ẹ̀ àtàtà wà ní abúlé. Ṣáà ní kẹ́ máa ẹ wo bí ẹ wo bí o ẹ yẹlẹ́mu. Ṣé gbogbo tẹ̀sẹ̀ ní ẹ̀jẹ̀ mọ́nàmọ́ná ẹ̀dọ́ kálẹ̀ ń wà o.
Láńbébé, má kó bára rẹ̀, àánú rẹ̀ ṣe mí.
Àṣà.
Ó jẹ burúkú yà. Dákun ṣíra dìde.
Èmi àrẹ̀mọ bá mo ní pé mo fẹ́ tẹ̀lé wọ́n fún mi ní àyè.
Ṣé ká ṣe bá ṣe máa ṣe fún
Kí ni ẹ ti ń dúró dè? Ẹ sọ fún.
Adéwálé ọmọọba, èmi ló dé tó fi jẹ́ pé lójoojúmọ́ báyìí igbe orúkọ rẹ ni àwọn aráàlú ń wọ̀. Ìwọ ni lónìí, ìwọ ni lánàá, bí ẹkọ rẹ kọjá. Lẹ́yìn tó jẹ́ wípé orúkọ rẹ ò já láàárín inú ìlú yìí, wọ́n máa pariwo Adéwálé, Adéwálé, Adéwálé. Inú mi ò dùn, ara mi ò yá gágá, tó o sì mọ ipò bàbá rẹ nínú ìlú. Ó máa ti ń bà wá lójú jẹ́ ọkọ mi.
Olórí, mo mọ bí ti ń rí lára yín, àmọ́ mo ṣèlérí fún yín pé mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ foríjì mi jù.
Ọmọọlá, ọmọọlá.
Àríkẹ́, èmi ló wá dé tí wàá rí ọmọ lọ́jọ́rọ́ àná, kò sì á sọ̀rọ̀ àná di bá mi mọ́ ń lọ.
Àmọ́ bínú ọkọ mi, ìyá mi ló rán mi lẹ́sẹ̀.
Ẹ̀mí lẹ́yìn náà gbà, mo sì mọ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n jẹ mí lọ́kàn tó.
Mo mọ̀.
Bàbá tí mo sì mú wá dìgbà báyìí. Ẹ̀yìn tó bá dé wà áyà nígbà tí wàá pàdé báyìí. Mo ti sọ lọ́jọ́rọ́ àná nù, Àríkẹ́, mo ti sọ lọ́jọ́rọ́ àná nù, mo sì mọ̀ pé mo ìfọ̀rọ̀ rẹ sí é. Wá dàbà yìí. Eléyìí náà sì tó bá wá délé tó bá ń kíyà mi rẹ ọ ní mo wà yọjú sí ọ, Àríkẹ́ mi o, ẹ̀yin ọ̀rẹ́ Àríkẹ́. Ẹ̀sìn Àríkẹ́ ó dàbọ̀.
Ọmọ yìí dáa pọ̀ o.
Èwo nù mí?
Yìí tí mò ń wò yìí. Ẹgbẹ́
Bẹ́ẹ̀ bá
ta ni wọ́n?
Bíṣọ̀pù bá ń pàràbà tí bá ń pàrókò, ṣé tí bí igi ńlá èmi Fátọ́sì wá ni? Ṣé o mọ̀ pé ìjẹta jẹ tẹ̀tẹ̀ ẹnìkan ò gbọdọ̀ jẹ́ dágúró bẹ́ẹ̀? Bọ́ọ̀bà wá ṣe ní ṣekúṣe awájáde kẹ tèmi Fátọ́sì ọ̀tẹ̀ gbogbo yín pátápátá ń lù lálùbami níbi tá a wà yìí àtiwọ́ àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀ ìyà tí ó jẹ yín ẹ jẹ sọ́nà bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyá mi àrẹ̀mọ nínú ìlú tá a wà, ìlú bàbá mi.
Ṣé o mọ̀ wípé gbogbo bọ́ọ̀sì máa ń ṣe láti gbogbo àwọn obìnrin ìlú nílùú
Ọmọ yìí dáa pọ̀ o.
Èwo nù mí?
Yìí tí mò ń wò yìí.
Ẹ ṣé ká ṣe bá ṣe ń ṣe.
Ẹgbẹ́ ta ni wọ́n?
Bẹ́ẹ̀ bá Bíṣọ̀pù bá ń pàràbà tí bá ń pàrókò, ṣé tí bí igi ńlá èmi Fátọ́sì wá ni? Ṣé o mọ̀ pé ìjẹta jẹ tẹ̀tẹ̀ ẹnìkan ò gbọdọ̀ jẹ́ dágúró bẹ́ẹ̀? Bọ́ọ̀bà wá ṣe ní ṣekúṣe awájáde kẹ tèmi Fátọ́sì ọ̀tẹ̀ gbogbo yín pátápátá ń lù lálùbami níbi tá a wà yìí àtiwọ́ àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀ ìyà tí ó jẹ yín ẹ jẹ sọ́nà bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyá mi àrẹ̀mọ nínú ìlú tá a wà, ìlú bàbá mi.
Ṣé o mọ̀ wípé gbogbo bọ́ọ̀sì máa ń ṣe láti gbogbo àwọn obìnrin ìlú nílùú
Bàjẹ́ sọ́nà bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mẹ́ta. Ìmọ̀ bẹ́ẹ̀ sí ń lè.
Mo sì lè mo dálẹ̀.
Ọlọ́rọ̀ abetí dídì. Ìlú yìí ní tí ń bọ̀ jẹ́ kẹ́mi rè sí wo adìẹ nì. Ní àwọn ẹ̀ṣọ́ ọba o, ní wọ́n bá mọ ọmọ yín Ifátósìn, ní wọ́n bá dì ń pàpà, ní wọ́n bá ń gbé lọ. Ó wá jèmi náà lójú ń wò wọ́n lọ. Ìmọ̀ bẹ́ẹ̀ sí ń lé.
Kí wọ́n bọ́lá.
Ìmọ̀ tó ra o.
Ẹ̀ṣọ́ ọba.
Bẹ́ẹ̀ni.
Wọ́n di ń pàǹpà.
Bẹ́ẹ̀ni.
Iwájú ilé mi lọ.
Iwájú ilé yín ni tí ń bọ̀.
Wo arákùnrin, tá ń bí ọdún, tá ń dẹ̀sẹ̀ rẹ, tá ń sọ bí mi tó fi rò pé ó yẹ kó o nu orí adé ránṣẹ́ sí mi láàfin.
Ṣéjì lè rẹ́ ni bí ni ọmọ àlè tẹ́nìkan òbí lásán lásán lè yí ọmọ àrán kíran ìran kókó bí ìbá sọ ọmọ àrán kíran yóò lórí láyà, yóò kí orí adé mọ́lẹ̀, yóò sì kẹsẹ̀ bọ̀ lẹ́nu báyìí.
Ohun tèmi tiẹ̀ fẹ́ kábí, kí ni àrẹ̀mọ bá ṣe tí èlú lálùbami báyìí?
Àrẹ̀mọ kábíyèsí ṣẹ̀mí ni mo sì bá wí fún ara mi.
Ṣe gbọ́dọ̀ wèrè àrẹ̀mọ sí ọ, o sì bá wí. Tọ́ba wá jẹ gbọ́dọ̀ àtọ́lọ́bá wá sí ọ, ọba má dá ọba bẹ́ẹ̀ lórí wèrè ni ó jìyẹ.
Ẹ ti ẹ̀ gbọ́ àṣìpà, ẹ dákun, kí ni àrẹ̀mọ ọba fẹ́ ṣe? Kí ló ṣe tẹ́lẹ̀ kò ṣe? Kí ló ṣe fún wọn?
Àrẹ̀mọ fẹ́ fi tipátipá bá aya àfẹ́sọ́nà mi lájọṣepọ̀.
Ẹ
Ṣé wíyẹ ní yóò dàrú? Ẹ máa gbọ́, bàbá ni wọ́n fi agídí bẹ́yàwó rẹ̀ láṣepọ̀, bọ́bẹ̀ tí ẹ̀já gidi ta ni sọ pé kó tẹ́ra alẹ́ kọ́kọ́ gbọ̀ngàn.
Ẹ ti ẹ̀gbọ́n ní kò ìbálòpọ̀.
Tọ́ba wá ṣe gan mórí adé ni ọmọ lájìyàn ni sọ yẹ kó wá lù ó lu àrẹ̀mọ, àrẹ̀mọ wà ló lu.
Bàbá olóyè, èyí tó dúró yìí kì í ṣàrẹ̀mọ kábíyèsí, bẹ́ẹ̀ ni èmi gangan làrẹ̀mọ kábíyèsí.
Òjìrí ẹ mọ́mọ́ wò mí ràn. Ṣé kíní yóò ti máa ṣe wí báyìí?
Àníwò ìrọ́jọ́.
Ṣé nǹkan máa ti ọ́? Sọ́ọ̀ ti ya wèrè báyìí.
Kọjá wèrè bó ti rí lórí kì í sàrẹ̀mọ ni o, àrẹ̀mọ kábíyèsí aláṣẹ kejì ọ̀sà kẹpẹ́ o, àrẹ̀mọ ọba rèé.
Fágbèmí, àgbàlagbà ní ọ̀, àgbà kan sì gbọdọ̀ sọ̀rọ̀ bí èrò tó o sì látí sílẹ̀ tó gbọ́ rádaràdá tí ọmọ tọmọ burúkú yìí ń wí.
Aláṣẹ kejì ọ̀sà, ikú bàbá yẹ̀yẹ́ kẹ́gbó kẹ́tọ́ kò sí ọ̀rọ̀ sọ.
Gbogbo bí mo ṣe ń yí orí adé sóbò ní yí mi sí kúrò. Gbogbo àlàyé tí mo ṣe kọ̀ wọlé tí ni mo ṣe ní kó já máa bọ̀ lọ́dọ̀. Ọlá àbá múra sọ̀rọ̀ òun, ó ló yẹ kó wọn ti gorí àpèrè bàbá òun bá gbé adé nù.
Ẹ̀wẹ̀ àmójútó rẹ̀ àbí ńlá àjára kọ. Ìwọ náà ti wá sọ fún pé à ń torí àjà rẹ̀ jà, ó ní kí là ń ṣe lẹ́yìn kùlé òun.
Gbogbo ẹ̀ mo kúkú wí.
Àtọ́ àlè sùn tá a lè wò ní kùtùkùtù ní fẹ̀lifẹ̀li, adé ààfin adélé òsì ńlẹ̀ adélé fara soko àtọ́ lọ ní ọ̀sán gangan àlọ́ ní ìrọ̀lẹ́ gbèrè àwọn aládé òsì ńlẹ̀. Àwa náà sì ti wá fèrò kèrò ẹ̀ sọ fún mi pé àti wò ó ní láìpẹ́ láì jìnnà àá pàwọ́ sí ni.
Lọ́tẹ̀ yìí àwa rí tàbí wà nǹkan rẹ̀ gbogbo tó bá gbà láàfin.
Bí wọ́n ṣe gbọ́n lé ọkọ ni wọ́n gbọ́n lé àlè, ọkàn ni ó fi balẹ̀ o.
Ọmọ aráyé ò ní fẹ̀tọ́ tẹ̀yin náà dùn yín. Kí ṣe pé mo kúkú sọ pé ẹ gbìyànjú, ṣebí mi náà dẹjú lẹ̀, mo rí gbogbo àwọn ìgbésẹ̀ kankan tẹ̀ ń gbé, ṣùgbọ́n mo tún ní kí n tún tarí kí náà ní kí ẹ tún bá tún gbèkú sínú iná kéèyàn ó tún jòbùlà. Kí ni Adelé sì ṣe lórí ìtẹ́? Sóun ló ní ìtẹ́ ni.
Kí ni dúró ṣe lórí àpèrè?
Yóò kú lápèrè, yóò kú lápèrè.
Láìpẹ́ láì jìnnà dúdú lọ sóso.
Ṣé bí mi bàbá tọ́ sí? Ó sọ wá máa fi nǹkan fi dùn mí. Ẹ dákun, ẹ ṣàánú mi o.
Àtẹni ó kú, àtẹni ó sọnù, ọjọ́ kan wọ́n fojú kanra, a sì sọ fún Adélé pé ńjọ́ tí ojú bá fojú kan ojú ọ̀rọ̀ ọjọ́ náà lẹ́wọ̀n tó bàjẹ́.
Wọ́n ríra wọn. Bẹ́ẹ̀ ni o. Ọ̀rọ̀ tí ò ní jẹ́ ayé àṣẹ tí ọmọ oúnjẹ ni o.
Ẹ wọn ò ní fi dùn yín. Èmi náà ti ṣe gbogbo ètò, kódà mo tún fi kún sí.
Wọ́n yìí dájọ́ sí o, wọ́n yìí dájọ́ sí o.
Ètò ti tó gbà mí.
Ẹ sáà ní kí n fọkàn balẹ̀.
Gbà tí èsè pé bí ifá ló mú ọ.
Nígbà tí èsì.
Orí adé o.
Bó ti rí nù o.
Bàbá rẹ
Inú mi tó rí.
Mọ́rin mọ́yán bàbá rẹ lẹ́yìn. Ó ti sẹ́yìn ọ̀nà bàbá ẹ̀yìn ọba.
Àbí àwọn ìṣẹ̀kùsọ là á fowó dí lẹ́nu irú yín báyìí.
Ó sọkúsọ lèmi mi tó ń jẹ.
Sásọ̀kù àmọ̀jòrùn ni.
Àbí o.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ. Tẹ́ rí orí ipò ọba ọ̀hún, bẹ́ẹ̀ bá fi lè débẹ̀, inú mi ó dùn, ayọ̀ mi ó sì kún. Láti bí ijọ́ mélòó kan sẹ́yìn ní ìsìn ni mo ti ń gba àdúrà pé orí ìtẹ́ òun ẹ̀ débẹ̀.
Àbẹ́ máa gbọ́ rẹ̀ mi Lágẹ̀lú, bẹ́ẹ̀ mi bá dórí àpèrè àwọn bàbá tó bí mi lọ́mọ, tí mo ti débẹ̀, ẹ̀tọ́ mi ni wọ́n lè fi dùn mí. Wọ Lágẹ̀lú, ọkàn kí ló rí ń bẹ̀? Àpèrè nìyẹn, àpèrè ọba.
Òótọ́ mà ní.
Ìtẹ́ ọba nu, ta ló wà lórí ẹ̀mí ni?
Àrẹ̀mọ ní lórí ìtẹ́ ọba lóòótọ́.
Ẹ̀yìn ilẹ̀ tó ti dá, ó dẹ̀ ti wọ́n mọ̀ tó ti gbá kèrègbè lọ.
Ó ní àwọn fẹ́ lọ gbé ẹlòmíì wá.
Ìyẹlẹ́mu.
Sáàkì o, Sáàkì o, tí náà mò ń ṣe ṣe lọ gbélé ìwà ni ògidì ajá balẹ̀ ni. Sáàkì o, owó lẹ̀ forí adé o, tí náà mò ń ṣe ajá balẹ̀ bẹ́ẹ̀ ẹ tán ẹ mọ̀ owó lẹ̀ forí adé o.
Yóò dà fún ọba ní kí ọ.
Ẹ ṣeun.
Abẹ́rẹ́ rí nǹkan.
Ẹ ṣeun. Sáàkì o.
Ìyá ẹ̀ mọ̀ tó yẹ kẹ́ ẹ fararo Sákì. Abẹ́rẹ́ yìí ò mọ̀ pé Àrẹ̀mọ ni ọba lọ́la sí ní pẹ̀lú.
Lágẹ̀lú, Lágẹ̀lú, má lọ bẹ̀ ọ́, má lọ bẹ̀ ọ́. Jẹ́lẹ̀ ìlójú, já lójú kò yẹ̀ wò. Ọjọ́ mẹ́ta yìí ni mi tí kú òǹbí. Ọjọ́ mẹ́ta. Ayé la máa ṣe ká tó sọ̀rọ̀, ayé làwa máa ṣe ká tó sọ̀rọ̀. Wò ó, bí bá lè gorí àpèrè àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ. Gbogbo òlú ó gbádùn o, gbogbo òlú ó mẹ́mu.
Àrẹ̀mọ, èyí ìyà jẹ́ òbalẹ̀ ní lóòótọ́, ó yàtọ̀ sí ìtakọ̀ mu. Ẹ jẹ́ ń bá yín bú èmi sì kẹ́yìn náà gbọ́ sẹ́rẹ̀ o.
Lọ sí, lọ sí. Ẹni tó bá wà nípò tó lóun lówó tí ò jayé, òkú èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Alẹ́lẹ́ ò nílẹ̀, ọmọ ejò márùn-ún. Ló léwu. Aya rẹ̀ wọ̀n ti já, àbáyà rẹ̀ ọ̀já.
Àrẹ̀mọ, èmi ló dé.
Pọ́ọ̀mà rẹ̀ mọ́, ọ̀dà rẹ̀ mọ́ mọ́. Èmi náà ni ẹbí àrẹ̀mọ ìlú kan tó jọba bòmí lọ. Fadékẹ́mi àbí Fásùnbọ̀ ẹ́ òun wòran, ìwọ̀n wòran, ìwọ̀n wòran. Kílẹ̀ wọ́n gan ni, mo fẹ́ gan ni. Jẹ́ gan ni.
Àrẹ̀mọ dákun, dákun.
Jẹ́ gan ni.
Àrẹ̀mọ dákun.
Àyè fẹ́ bẹ́ẹ̀ gbẹ̀bí ewúrẹ́ wọn èyí máa fẹ́ bẹ́ẹ̀ gbẹ̀bí àgùntàn. Ewé ń bọ́ lára igi kì í nígi lára bọ́rọ́ bá ìlejò gbọ́kọ̀. Àìgbọ́kú ọkọ o, àìsí gbọ́ tàdá, àìgbọ́kú lẹ̀ bí òsè kógbó kọ́ sá òtòjò ní sowó kọ́mọ́nìjà kókó kó lára ọ̀tá lè yẹ ní kẹ́kẹ́ lógún. Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Bàbá o, bàbá, ẹ fọkàn ara yín balẹ̀, kò sí nǹkan kan, ṣùgbọ́n ohun tọmọ yín kàn tẹnumọ́ ni wípé òun sáfẹ́ rí yín, ó wá lóun fẹ́ bá yín sọ̀rọ̀ kan tó jẹ́ pàtàkì.
Àbíyẹ àbíwúdà.
Bàbá, kò sí nǹkan kan, ẹ wọlé ẹ wá lọ rí.
Ẹlẹ́dàá mi, orí mi máa gbàbọ̀dé, ẹgbá ńlá lórúkọ tá a porí.
Ẹ mọ̀ bọ̀ bàbá.
Àyànmọ̀kàn lórúkọ tí wọ́n pè lẹ́lẹ́. Òrìṣà gbé ní sàmọ̀ jẹ àtìlẹ̀ jáwé àtòkè wàgbò lórúkọ tá a pè ní ìyá mi ọlọ́kọ́ ọdẹ. Ẹlẹ́nikẹ́ni tó bá ti mú ọkọ̀ ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀la àbúrò ò ní débà, ọwọ́ ayé ò ní tẹ̀ ẹ̀yin tẹ̀ nílé ayé o. Ó sá òkè bá ń tún lẹ́kọ̀ọ́ ọ̀hún tì, ẹ bá ń sí tilé ayé pérégedé bẹ́ẹ̀ kí n wá ntí ń bọ̀ ntí ń bọ̀. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi.
Pẹ̀lẹ́ Ọ̀ṣuntọ́kẹ́, orí òkú ní gbàbọ̀dẹ̀, wẹ́rẹ́ là á gbọ́. Wọn ò fọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ ni wọn ò fọ̀bẹ gbẹ̀bí àgùntàn, wọn ò ní fọ̀bẹ gbẹ̀bí ẹ̀. Báwọn yòókù ṣe ń bi tí wọ́n ń bi láyọ̀, bẹ́ẹ̀ ni wọ́n náà ó bi tiẹ̀. Bàbá ti ń bọ̀, fọkàn ẹ balẹ̀. Bàbá àgbàlagbà ni yín, ẹ fọkàn ara yín balẹ̀. Akọ́gi ò kì í soje, ṣèbọ̀ náà ní yóò bí láyọ̀, kò sí nǹkan kan tí ó ṣe. Ẹ fọkàn balẹ̀, ṣe sì gbọ́ bọ́nà. Mo lọ ṣe àwọn ayan tó kù ní gbàngbàngbà lọ.
Tó kẹ́ ọmọ kí ló dé.
Ẹ kórè yèyé Ọ̀ṣun, ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá mi. Ilé olúwẹ̀rí ẹ̀ máa gbóná, ilé olúwẹ̀rí ẹ̀ máa gbóná. N ò bímọ kú lọ́dọ̀ mi rí o, àbí yẹn ń tolúwẹ̀rí. Kí n gbọ́ ìyá, kí n gbọ́ tọmọ o, kí dààmú ọmọ jẹ́ tiẹ̀ o. Ilé olúwẹ̀rí ò kì í gbóná o, ilé olúwẹ̀rí ò kì í gbóná o, ìbábí kú rí o, wẹ́rẹ́ ni o, wẹ́rẹ́.
Ìdáyé mi ò bàjẹ́ báyìí, Ọ̀ṣun tó kẹ́ ṣàánú mi, ó fìyà jẹ mí. Tó kẹ́ ń gbọ́ kí ló pé mo ṣe, wọ́n pọ̀ fẹ́ rí mi, ṣàánú mi, tó kẹ́ gbà mí. Ìlà ní tójú ìyá rẹ̀ kó Ọ̀ṣun tó kẹ́ ṣàánú mi o, ìkànnì tójú ìyá rẹ̀ wẹ́wẹ́ yá ìbànújẹ́ mà ní kí màgèsí ó tójú òbí lọ́rùn alákejì, ṣàánú mi o. Ẹ̀ kí ló pé ọ̀fẹ́ rí mi fún, ṣàánú mi.
Bàbá mi, ọ̀rọ̀ tẹ́ tí ń bí mi láti jọ tẹ́mi tá ń fún lóyún. Bàbá mi,
Ń gbọ́.
Àrẹ̀mọ Adégbọ́láhàn olú fún lóyún.
Àrẹ̀mọ àtẹ̀bẹ̀, àrẹ̀mọ àtẹ̀ gbọ́ láhùn, àrẹ̀mọ gbọ́ láhùn. Dẹ́dẹ́dẹ́dẹ́ gbọ́ láhùn. Ẹ mo ti gbọ́, máa gbọ́, máa gbọ́, ṣàánú mi. Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, wọ́ fi yín lẹ̀ ìwò mi ṣàánú.
Ẹ dákun ẹ àbíyèsí, mo kéde mo júbà forí adé o, ṣé bẹ́ẹ̀ ni?
Ẹ lábẹ́ bó tilẹ̀ kó wá rí, gbogbo ẹ̀ náà ṣẹlẹ̀ nígbà èwe ni. Ẹ̀yin ìlú mòye, ẹ ṣé mo dúpẹ́, ẹ kú bá dáwọ́ dùnú mi. Ìfágbèmí, orúkọ lẹ wá sọmọ fún mi.
Ifá tó sìn ni.
Ifá tó sìn.
Ifá tó sìn.
Ìfágbèmí, Ifá tó sìn lóòótọ́, ṣùgbọ́n mọ̀ yìí omi àfòórọ̀ kan ni, orí adé ni, torí ààfin ló ti ṣẹ̀ wá. Orúkọ tèmi ò wá sọ, Adékànmí làá máa pè látẹ̀ní ìlọ.
Ẹ dákun o, gbogbo ẹ̀yin olóyè, ọmọ yìí mẹ́nu lé ọ̀rọ̀ kan, a sì ń gbé tí pòǹbì ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tó yẹ kó bá wà tàmọ́lẹ̀ sí. Ọ sọ pé ọmọ tó dúró yìí ó ní kí èsà rẹ̀ mọ́, ó lòun là rẹ̀ mọ́, a sì dákẹ́ à ń wò.
Ẹ jẹ́ kó kí ni ìtumọ̀ rẹ̀ tí èfi tó fi jẹ́ pé òun làrẹ̀ mọ́ tẹ́lẹ̀ òkì fi sàrẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, bẹ́lẹ̀ ìbáwá jẹ́ adé kàn mí, ṣé ìrùkẹ̀rẹ̀ kàn mí láàmú pínlẹ̀.
Ìmẹ̀ bí mò ń bá já rẹ̀ mọ́ ebe yóò sì jábùrú rẹ̀ mọ́.
Ẹ̀jẹ̀ kan náà ni wọ́n.
Ẹ ṣeun, ẹni tó bá mojú ògùn mi ní ìfàbìrì àì olórí.
Bàbá.
Ìyàn fọmọdé yìí tẹ́tí ẹ̀kọ́ máa ṣe ọ̀sán àtúrọ̀ òní wí ti ẹ̀kọ́ mọ́ gbà ìtí mo wúlò ní dandan ní kárọ̀ ọ̀rọ̀ mọ́ torí ìjọ òkú bá ti kú lẹ́yìn ẹnu rẹ̀ wákọ̀ ìyá wa àwọn ènìmọ́lé ọ̀rọ̀ yìí wà lọ́wọ́ wọn, wọ́n bá a ta.
Gbogbo mi, ẹjọ́ ẹ foríjì mi, ẹ pa mí sílé, ẹ má pa mí ta. Mo ṣe.
Àjíkẹ́, Àjíkẹ́, o ò lè gbọ́ pa. Bọ́ ọ bá gbọ́ pa, sọ bẹ́ẹ̀ fún ọ. Níjọ́ kìíní àná tí èmi àti kábíyèsí tá a rí ọ, ṣèbí mò ń ṣẹ́jú, mò ń ṣẹ́jú, mò ń ṣẹ́mú, mò ń ṣe gbogbo ẹ̀ báyìí. Ṣé o ṣe bó rí mi ẹgbẹ́ lòun bí alákànbí kábíyèsí yẹn mọ́? Àbí ìfẹ́ pé wọ́n gbé ara mi bí yédeyédé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bírú mi bá kọjá lára rẹ̀ ọ̀gbọ́ wà wà ní kan lọ èmi máa fún
Wọ́n ní ọmọdé ò ní mọ̀ pọ̀. Wípé mi náà fẹ́ dọlọ́mọ láyé mo ṣe tọ̀ wá. Lọ́mọ ní báyìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi náà bọ́ lọ́mọ pé.
èmi ò kọ́ mọ́ dàbí ká lóluwẹ̀ mú ọ ti pa o, inú rẹ̀ ọ̀bá dùn sí i mọ́ ọ lọ o.
Olóyè, inú mi dùn sí ẹjẹ́ àwọlé.
Kẹ má bínú. Èyí mo wí níta, mo fi bọ́ ọ sí ẹ, mo sì fi tàn ọ́ wọlé ní kí lè sọ ọ̀rọ̀ fún ọ. Sórí ògiri létí gan-an létà wà yìí, mo gbọ́dọ̀ pariwo sọ̀rọ̀. Mo tẹ́rù ọba gbé o. Èyí tí wọ́n ń sọ ta mo bọ́ sí ẹ kókó bẹ́ẹ̀. Àjíkẹ́, Àjíkẹ́, ọmọdé yìí kéwe. Àjíkẹ́.
Àjàdí, wípé wọ́n ti wọnú ìlú wa yìí, o ò sì bù mí gbọ́.
Èmi ti gba kádàrá tèmi. Nígbà mo gbọ́ pé ọba ti fọwọ́ lágbá ń lójú, àmọ́ òun náà tèmi tó wá gbẹ́kẹ̀lé, ó ti ṣe bó ti wọ́n, kí mo fẹ́ sí lórí bá dání láàgbé o.
Àjàdí, wọ́n mọ̀ bínú sí mi, kì í ṣẹ̀bi mi, ìyá mi ló dúró sí mi ní góńgó ọrùn báyìí, àti wípé iṣẹ́ tí ń bá wa lẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Bójú ṣe rí kọ́ rèé o, tá a fi jobi lábẹ́dùn.
Ẹ Àjàdí wá létí wa. Jẹ́ àlọ́.
Ìlẹ̀kẹ̀ rèé o.
Ẹ̀yin ìlú.
Ẹ̀yin olóyè.
Ọ̀tún.
Ẹ̀yin olóyè.
Ǹdẹ́ ọmọba ǹdẹ́.
Mo lè pariwo títí mo wí o. Ẹni fọ́ lórí kẹfẹ́ yàwó ẹbí mo sọ gbogbo ẹ̀.
Ìlẹ̀kẹ̀ rèé o.
Ẹ̀yin ìlú.
Ẹ̀yin olóyè.
Ọ̀tún.
Ẹ̀yin olóyè.
Ǹdẹ́ ọmọba ǹdẹ́.
Mo lè pariwo títí mo wí o. Ẹni fọ́ lórí kẹfẹ́ yàwó ẹbí mo sọ gbogbo ẹ̀.
Adékànmí o, Adékànmí o, Adékànmí o, Adékànmí o. Ṣèbí kádélé
Ilé ayé ká bímọ, ohun tá a wálé ayé wá ṣe ni. Ẹ̀dá tó wálé ayé.